Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láàárọ̀ yìí. A fògo fún yín nítorí pé a mọ̀ lóore ni a ṣe wá bí láàárọ̀ yìí. A dẹ̀ mọ̀ pé ẹ tẹ̀wọ́ gba oore wa àti ọpẹ́ wa. A mọ̀ pé ẹ dáhùn sí ọ̀rọ̀ wa, ẹ dẹ̀ bẹ̀ wá wò láàárọ̀ yìí. Ẹ fa gbogbo ìjì àti ogun ìjì, ẹ fà tú láyé wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tí ìjì ayé ń bá jà ń bì, Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ jọ̀ọ́, kí ẹ mú ìjì náà kúrò láàárọ̀ yìí, kí ẹ lé ìjì yẹn jáde láàárọ̀ yìí, kí ẹ bà ìjì yẹn jẹ́ láàárọ̀ yìí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín, torí pé àgbàdá lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa láàánú yóò fàánú ṣe tiwa lórúkọ Jésù. Lénìí, mo bá sọ lórí kókó yìí, ìrìn àjò ọdún 10 nínú ìpè. Ìrìn àjò ọdún 10 nínú ìpè. Kí wọ́n ń pè ní pè, kí ni ìpè túmọ̀ sí? Ìpè ní ohun kan tó ti ọ̀run sọ̀kalẹ̀ wá pé ọmọ mi, mo fẹ́ lò ẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ mi. Kí wọ́n ní wọ́n ń pè ní pè? Ìpè ní ọ̀rọ̀ tó ti ọ̀run sọ̀kalẹ̀, tí ó ti orí ìtẹ́ sọ̀kalẹ̀ pé mo fẹ́ lò ẹ́, ọmọ mi. Ẹni tí à ń pè lẹ́ni tó ti ṣá tàbí ẹni tí ò fẹ́ ṣe. Ẹni tí à ń pè lẹ́ni tí ò fẹ́ gbọ́ tàbí ẹni tí ò fẹ́ gba iṣẹ́ náà. Ìgbàkigbà tí ẹ bá ń pe ọmọ, ó túmọ̀ sí pé ó wà ní ọ̀nà tó jìn tàbí kò tètè gbọ́ràn. Ẹ fẹ́ pariwo, ẹ fẹ́ pè pé wá, mo fẹ́ rí ọ, ọmọ mi. Ìpè dára púpọ̀, ṣùgbọ́n ìpèníjà ó wà ńbẹ̀. Ìpè dára púpọ̀, ṣùgbọ́n tá a bá ní àforítì, a lè ṣàṣeyọrí. Ìpè dára púpọ̀, ṣùgbọ́n tá a bá ní ìfàyàrán, ìfàyàrán ìṣòro, ọjọ́ ebi àti ọjọ́ àìríjẹ, ọjọ́ ayọ̀ àti ọjọ́ ìbànújẹ́, tí a bá lè fàyàrán, a lè ṣiṣẹ́ nínú ìpè náà. Ìrìn àjò ìpè, ìrìn àjò ìpè ó jẹ́ nǹkan tó dára jù tó yẹ kẹ́nìkan lè gbọ́ pé Ọlọ́run pè ọ́ sórí òkè ìràpadà sẹ́lẹ́gọ́sùn, ìpè kan ní. Pé Ọlọ́run pè ọ́ lónìí pé kò fàyè ẹ̀ fóun, ìpè kan ní. Ìpè póríṣiríṣi, ọ̀pọ̀ bí ọ̀pọ̀ ọ̀nà nìpè túmọ̀ sí. Bọ́lọ́run ṣe ń pe àwọn kan lè sùn pe àwọn kan. Ṣùgbọ́n ìpè àtọ̀dọ̀ Ọlọ́run ló dára jù torí pé yóò bìkítà fún àwọn tán bá wá wá. Yóò dáhùn sí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá ṣe tán láti ṣe ti Ọlọ́run. Yóò fi àánú hàn fún àwọn tí ayé ń bá jà nígbà tó bá ti pè wá. Lénìí, ń bá ẹ sọ̀rọ̀ lórí kókó yìí, ìpè, ìrìn àjò ìpè, ìrìn àjò ìpè. Jẹ́ ká wo ìwé Matthew, ìrètí Matthew orí 10. Jẹ́ ká wo orí 10, Matthew orí 10, ìrètí Matthew orí 10, ẹsẹ̀ 40. Ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Ẹni tí ó bá gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jèrè wòlíì. Ẹni tí ó bá gba òdodo ní orúkọ òdodo yóò jèrè òdodo. Ẹnikẹ́ni tí ó bá sì fi kìkì ìgò omi tútù kan fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí Wọ́n mú orúkọ mu tó fi ìgò omi fún àwọn onírẹ̀lẹ̀ yìí mu ní orúkọ ọmọ ẹ̀yìn, lóòótọ́ ni mo wí fún yín, kì yóò pàdánù èrè rẹ̀. Ìpè kan leléyìí láti gba ìpè pẹ̀lú àwọn tí a pè, pàápàá ìpè òdodo, ìpè òtítọ́, láti gbàgbọ́ nínú ibi tí a wà tàbí ibi tá a ń lọ, láti tẹ̀lé ọ̀rọ̀ òtítọ́ nígbà tó le àtìgbà tó dẹ̀. Ó ní ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Àwọn tí a pè ní àwọn ọmọ ẹ̀yìn Kristi, Jésù wá ń sọ fún ọ pé bí a ti pè yín, ẹ ń bá ti gbà yín, èmi ló gbà. Ẹ ń bá wá gbà mí, bàbá ló gbà. Ẹ ń bá gba orúkọ òdodo gbọ́, ó ní yóò jèrè òdodo. Tí ẹnikẹ́ni bá ran ẹnìkan lọ́wọ́ nínú ìpè, yóò jèrè rẹ̀, yóò láyọ̀ nú ẹ̀. Ìrànlọ́wọ́ pọ̀, bóyá ìrànlọ́wọ́ nínú iṣẹ́ náà láti dùn ṣe, ìfọwọ́tì iṣẹ́ náà, tàbí ìrànlọ́wọ́ nínú ètò ìnáwó nínú ìpè náà, tàbí ìrànlọ́wọ́ nípa sísin Ọlọ́run tọkàntọkàn. Olúwa ní gbogbo ẹni tó bá lè ṣe eléyìí yóò gbádùn rẹ̀. Wo orí 11, Matthew orí 11 ẹsẹ̀ 28. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́. Ìpè kan nìyẹn. Wọ́n ń ṣe làálàá, wọn ò lérè. Wọ́n ń sáré ká, wọ́n wà lójú kan. Wọ́n ń sin Ọlọ́run pẹ̀lú mámónì. Ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ẹ rò pé agbára la fi jẹ́yàn, ẹ lè fagbára yín jẹ́yàn. Ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ẹ rò pé ọgbọ́n orí yín lẹ fi lè jẹ́yàn. Ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ẹ rò pé nípa ìgbéraga lẹ fi lè gòkè. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, èmi ó fi ìsinmi fún yín. Ó ti rẹ́ni tí ń pè wá báyìí, ẹni tó máa ń fi ìsinmi fúnni ni. Ìrìn àjò wa nínú ìjọ yìí, ó jẹ́ ìrìn àjò tó lágbára púpọ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé a sì lè wà ń bẹ̀ dòní. Kì í ṣe pé a wà ń bẹ̀ nìkan. Ẹ ní tèmi o, Olúwa dá mi lóhùn. Mo ní ní tèmi, Olúwa dá èmi lóhùn. Ìdáhùn tó ṣe fún mi pọ̀, mi ò lè kà tán. Bàbá mi, oko ló ń dá, ó dẹ̀ ń kọ̀pẹ. Ìyá mi, ọmọ ń tẹ ẹyìn, ó dẹ̀ máa ń bá mú ẹyìn, á mú epo jáde níbi ẹyìn. Mi ò ní ẹ̀gbọ́n tó lè gbé mi lórí sókè. Mi ò dẹ̀ ní àbúrò tó lè sọ mí déèyàn. Ó dàbí ẹni pé gbogbo wa wà lójú kan náà. Olúwa ní mo fẹ́ lo ìwọ láàrin àwọn èèyàn. Mo fẹ́ sọ ẹ́ dòmìnira láàrin àwọn èèyàn. Ìpè ní òkọ́ ṣáájú. Olúwa pè mí, ó fẹ́ lò mí. Wá ọmọ mi, mo nílò rẹ. Wá ọmọ mi, mo fẹ́ sọ ẹ́ dèèyàn. Ṣùgbọ́n màá lè dúpẹ́ lónìí pé Olúwa dára nínú ayé mi. Kì í ṣe pé ó dára nìkan, ó fi ara dè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ ìpè yìí. Ó tú àwọn èèyàn sílẹ̀ ní ọ̀nà tó jìn àti ní gbangba. Ó yanjú ìṣòro ogunlọ́gọ̀ àwọn èèyàn lórí òkè yìí. Olúwa ti ṣe nǹkan ńlá. Àwọn tí wọ́n ti dájọ́ kú fún, àwọn tí àìsàn tó dè mọ́lẹ̀, tàbí ẹni tí ò lè dìde, tí ò mọ̀nà láti dìde, tàbí ẹni táyé ń yọ lẹ́nu, ẹni tí ó rò pé òun lè pàgọ́, ó dẹni tí ó rí ìyanu. Ìrìn àjò nínú ìpè, ìpè tá a pè wọ́ ni pé wá sọ́dọ̀ mi torí ẹrù wo ń bẹ lórí ẹ̀. Àwọn kan ó ru ẹrù wúwo, wọ́n dẹ̀ máa purọ́ pa àwọn ẹrù wúwo, wọ́n á máa fakọ sí i. Ẹlòmíì ẹrù wúwo gbèsè lóru, ẹlòmíì ẹrù wúwo àìní lóru.
Ẹlòmíì ẹrù wo ojú kan ló rù. Ẹlòmíì ẹrù wo àìríjẹ ló rù. Jésù wa ń pè wá láàárọ̀ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí a di ẹrù wọlé lórí, tí ẹrù wo wà lórí rẹ, ìwọ náà mọ ẹrù tó wà lórí rẹ. Ẹlòmíì ẹrù ẹ̀ṣẹ̀ ló wà lórí ẹ̀. Ẹlòmíì ẹrù ègún ló wà lórí ẹ̀. Ẹlòmíì ẹrù èpè ló wà lórí ẹ̀. Ẹlòmíì ẹrù ìjà, ìbínú ló di ẹrù rú. Ó wá ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a dẹ wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Ó ti rí ẹni tí mo ń pè wá. Ìpè àkọ́kọ́ ni ìpè sí ìgbàlà. Ǹjẹ́ onígbàlà bí? Ìpè jáde kò nú ẹ̀ṣẹ̀. Ìpè àkọ́kọ́ nìyẹn. Ìyẹn la máa ń pè ní ìwé ìrìnnà sí ọ̀run ìgbàlà. Pé o ti níwèé ìrìnnà o. Ìpè sí ìgbàlà. Ìpè ńlá ni pé kẹ́nìkan jáde kó nú ẹ̀ṣẹ̀ kó fàyè fún Kristi. Ìpè mi kejì nìpè sí ìkanra ẹni mágbélébùú, kẹran ara kọ́kọ́ kú lára wa. Kẹran ara wọn mọ̀ lè jẹ gàba lórí ara wa. Kẹran ara wọn mọ̀ lè borí wa. Ìpè sí kíkan ara mágbélébùú. Ìpè kẹta ni ìpè sí ìwà mímọ́. Ìwà mímọ́ tàbí kí a sọ pé ìwà ìsọdi mímọ́ àti ìwà mímọ́. Ìyẹn ni pé sáà ti kọ́ ọkàn nílà sírò ẹ̀ṣẹ̀ ṣé o máa sínú ọkàn ẹ. Èrò kú, èrò pé bó mo fẹ́ gbégbà, èrò ó kàn tí ẹ gbọ́ ròyìn láàárọ̀ yìí ní tó ń ṣẹlẹ̀ káàkiri pé àwọn èèyàn ló ń para wọn. Because orílẹ̀-èdè yóò dáa mọ́, wọ́n ti bà orílẹ̀-èdè jẹ́. Kò sí ẹni tó wo orí ìjọba, á ṣàkíyèsí pé ẹni tó kú òun bẹ́ẹ̀ ó gbádùn jẹun tó tún wọ bẹ̀ lọ ni. Ó máa ń lé sí ni. Àmọ́ bóyá pè ní gbé Nàìjíríà ṣẹ. Bọ̀tọ́ ẹ pé pè ní kọ́lọ́run ọjọ́ kórè pè kó lórí Nàìjíríà. Ìnira níjà òyìn lọ pokùnso. Ẹlòmíà lọ já omi, ẹlòmíà lọ já odò, ẹlòmíà para rẹ̀. Ìnira ni. And then bí ìnira bá wà, èèyàn mọ rèròkèrò bọ́tì. Olúwa ti pè ọ́ láàárọ̀ yìí. Gbogbo ẹrù tó rù tó fi fẹ́ parẹ́ máa gbé bọ̀ àádọ́hùn. Ohun tó wí lẹ́sẹ̀ 29, ẹ gba àjàgà mi sí ọrùn yín. Kí làjàgà Ọlọ́run? Ọ̀rọ̀ rẹ̀, ìgbàlà rẹ̀, bíbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, yíyí padà kúrò nínú àìṣòdodo, ẹ̀tàn, ìbínú, ìjà, àrékérekè, ẹjọ́ ẹ̀yìn. Tó o bá ń ṣe fòfin, àwọn ọmọ ènìyàn máa jẹ. Kò sẹ́ni tí ń ṣe fòfin tí ò ní fi kún tẹ́ ẹ bá sọ. Ẹ̀yin ẹ ṣàkíyèsí àwọn tó máa ń ṣòfò, wọ́n á fi kún kórìbí dùn gbọ́ létí ẹni yẹn. But ó ń dẹ́rù rú ọmọ ẹlẹ́ ni. Wọn ò ní lọ free, ọmọ ò ní lọ free. Òun fi wàhálà dín ọmọ ẹni. Òun sọ pé kẹ́nìkan máa ṣe lé ní ọmọ ẹni. Ẹ̀ṣẹ̀ kò dánú ayé yàn. Ìwọ ẹ̀ṣẹ̀, iṣẹ́ ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ohun tó wí, ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi ń ṣe, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ẹ rí ìsinmi fún ọkàn yín. Kí ni ìsinmi? O nílò ìsinmi. Ìsinmi tó ní ni kọ́kàn kó balẹ̀ nínú ìwọ̀nba tó ní. Mọ́ sáré tó ju agbára ẹ lọ. Àwọn kan lè máa gbéṣẹ́, ìwọ lè gbéṣẹ́ kó tibẹ̀ lọ. Ẹnìkan lè tibẹ̀ ra mọ́tò, ìwọ lè tibẹ̀ dọ́rùn. Báwo lọmọ kan sì jáde ní skul gíga tó jẹ́ dájú tán, jíjáde tó jáde, àwọn á lọ agbèrè, àwọn lọ ń ṣàjọyọ̀ ńbẹ̀, àwọn á lọ pa. Sọ ọmọ tá a kọ́ Bíbélì nu. Ṣé bí tèmi bá jáde skul yọ gbọ̀nà ilé ẹ̀ ni? Kí ni tó wá lọ bẹ̀? Kí ló lọ ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ? Ó túmọ̀ sí pé ó ti wà nú ẹgbẹ́ kan, ó ti wà nú mùlẹ̀ kan. Kí ló wá lọ? Bó sì jáde skul kí ló yẹ kó ṣe? Gbọ̀nà ilé ẹ, ẹ ti ṣàjọyọ̀ tán skul. Kì í ṣe bí wàhálà ti wà, kì í ṣe skul ni wàhálà ti wà, níbi ẹ ti lọ pagbo eré ni. Ó dàbí ẹ̀yin tẹ́ ń lọ club. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ yẹn ọmọ yẹn, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wọn náà. Àfi kó tètè change. Ẹ máa ń lọ club. Ẹ ti ń plan, tí múra díọ̀ wà ń bẹ̀. But ìrìn àrè, ìrédìí òru kì í jẹ́ kéèyàn nísinmi. Tó o bá jókòó ẹ jẹ́, ò ní ní problem.
Tó bá jókòó ẹ jẹ́, ara ò ní ní ọ̀. Ó lóun fẹ́ fọ́n sinmi, tó o ṣetán láti kẹ́kọ̀ọ́. Ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yìí. Ó ní ẹrù mi fúyẹ́. Tí wọn bá bá ọ níbi tí ò tọ́, wọn ò lè mú ọ. Ẹlòmíì wọn ò dédé kó mọ́rógà ńbo ní ti ń bọ̀ lóru. Kí ló sọ di èrò òru? Kí ló fà á tó fà á lérò òru? Ìrìn àjò ọdún 10 kó ń ṣe kéré mí ìrìn àjò, ṣùgbọ́n ọpẹ́ la fi fọ́lọ́run pé a sì wà láàyè síbẹ̀. Olúwa ò jẹ́ kí wọ́n gbàgbé wa. Olúwa jọ sọ pé kò wá tán wọn bí. Wo Mátíù orí 14 ẹsẹ̀ 13, 14:13. Jésù, nígbà tí Jésù gbọ́, ó dìde kúrò níbẹ̀, ó bá ọkọ̀ lọ sí ibi jù, òun nìkan. Nígbà tí àwọn èèyàn sì gbọ́, wọ́n sì ti ìlú wọn rìn tọ̀ ọ́ lẹ́yìn. Wọ́n kàn gbọ́ pé Jésù ó wà ń bi jù. Wọ́n gbọ́ pé Jésù ó ń lọ síbi àdúrà. Wọ́n gbọ́ pé Jésù ó ń lọ ní wákàtí àdúrà. Ohun tá a rí ni pé àwọn èèyàn, Jésù ní òǹfà ìyanu. Ó ní ohun tí ayé máa ń wá lọ lára rẹ̀. Ó ń dùn wá lónìí pé àwọn wòlíì wọn ò ní nǹkan kan lára mọ́ lónìí. Ọlọ́run pè wọ́n, ọ̀tún wọn ò ní téèyàn lè wá lọ lára wọn. Ẹ̀bùn ń bẹ lára Jésù. Ìgbé ayé òdodo ń bẹ lára ẹ̀. Òtítọ́ ń bẹ́nu ṣe ẹ̀. Ìsọ̀rọ̀ rẹ̀, gbogbo nǹkan rẹ̀, nǹkan tí ayé lè wá lọ ni. Kò pè wọ́n, wọ́n ni wọ́n ń wá lọ. Ẹsẹ̀ náà fi rìn tán ilé. Jésù sì jáde lọ. Ó sì rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ sì yọ sí wọn. Kí náà nínú Jésù? Ó yọ sí wọn, inú ẹ̀ yọ sí wọn. Ó sì ṣe dídá ara àwọn wo? Dídá ara àwọn tán lárùn, àwọn alárùn gbàdáǹdè. Ìrìn àjò nìyẹn. Ìrìn àjò Jésù nínú ayé ó ní ìtumọ̀. Gbogbo bí a bá pè wá sí, ẹ jẹ́ ká nípa rere ńbẹ̀. Àwọn kan ń bẹ lẹ́yìn ìjọ yìí, ìjọ yìí ṣe ń dún. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìjọ yìí. Bákan náà, àwọn ogun ọ̀run ń bẹ lẹ́yìn ìjọ yìí. Áńgẹ́lì ń bẹ ń bẹ. Ìyẹn nìkan kọ́, Ọlọ́run tún wá yan àwọn kan tìjọ yìí. Òun ni wọ́n ṣe ń gbọ́ wa lókè. Ọtí pákípa tó bá rí okó, o gbọ́dọ̀ ṣe dáadáa. O gbọ́dọ̀ ṣe dáadáa. Ní Sunday tó lọ là ń béèrè pé èèyàn mélòó la jọ bẹ̀rẹ̀, kò sí ẹnì kankan. Bọ̀ síbẹ̀ èrò pọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin tẹ́ wà ń bí tí n bá sì kó dọ́run, ó tó mi. Èmi ò mọ lé nǹkan ká. Kò sí tí mò ń fagídí láyè mi. Gbogbo tí n bá fẹ́ jẹ́ láyé yóò wà wá ni. But àwa kan á mọ̀ lé nǹkan sá. Ntí ò tí kàn á mọ̀ lé. Ntí ò tí yẹ wá á lọ yẹ wá dandan. Jésù nínú ìrìn àjò yìí máa wo ohun tó ṣẹlẹ̀ wẹsẹ̀ 15. Nígbà tí ó di àṣálẹ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá, wọ́n wí pé ibi jù ní èyí, ọjọ́ sì ti ń lọ tán. Rán ìjọ ènìyàn lọ kí wọ́n kí ó lọ sí ìletò lọ ra oúnjẹ fún ara wọn. Lónìí, àwọn pásọ̀ tòní mú wá, mú wá, mú wá ni. Ẹni ìpinnu o, àwọn ìfìta. Nǹkan bá fẹ́ fìta, àṣehàn náà ní ṣá. Ẹni ìpè nìyẹn o. And then ìgbà míì wá wo pásọ̀ mi pé ta ló pe eléyìí. Ẹni tó pè ó lè dọ̀ bọ́. Ẹni tó pè ó lè fún ọ lóúnjẹ. Ìgbà míì ẹ̀rọ ọmọ ìjọ mi ẹ̀ wà mú sọ́lọ̀ ló pe eléyìí sá. Àwọn èèyàn fẹ́ gbà pé nítorí oúnjẹ. Ìyẹn ló pọ̀ jù báyìí. Ìpè nítorí ajé àmù. Ẹnìkan ní láyé àtijọ́, láyé alálùmọ́lẹ̀, ó ní mo jíṣẹ́ fún òun wípé Ọlọ́run fẹ́ lòun. Bóyá tó ọ̀sẹ̀ 3 báyìí, mo rẹ́rìn-ín, mo ní wọ̀kẹ̀. Láago mélòó? Ìgbà wo sígbà wo? Ọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Òótọ́ mo jíṣẹ́ fún un, bọ̀tá bẹ́ẹ̀ lé la wà níjọ́ náà tí mo jíṣẹ́ fún un. Ó wá ń gbúrò wa lórí rédíò bí Ọlọ́run ṣe ń lo ìjọ yìí, tá à ń pínwó fún àwọn èèyàn lórí rédíò, tá à ń ṣàánú àwọn èèyàn. Nílò náà ṣe wá gbé wá pé mo ti dé o. Èmi tẹ́ ẹ jíṣẹ́ fún bí ọdún 7 sẹ́yìn àbí 6, mo ti dé o. Mo ní kí nìyẹn?
Ó ní mo jíṣẹ́ fún un pé ìpè ń bẹ lórí òun. Mo ní ó ní òun dẹ̀ ti ṣetán báyìí. Mo ní ń bo ń bo láago mélòó, kí ló tí ò dùn ó nígbà wà lábẹ́ ilé? Because wọn ò ní faradà. Tí n bá jíṣẹ́ ìpè fún ọkọ̀ tí wọ́n ìpè bí ló ti ṣiṣẹ́ ìpè, àmọ́ àwọn tí mo ti jíṣẹ́ ìpè fún tán ti dìde níbi wọn wà. Mo jíṣẹ́ ìpè fún ọkọ̀ tí wọ́n ìpè á gbọ̀ bí. And then ẹ wá wo ọgbọ́n tó lò wá, ó lóun ti ṣetán fún pé ebi nà ni Ọlọ́run pè é. Ohun àǹtí ọ̀jẹ̀ wàhálà ti dé bá ṣe bíríkìlà tó ń ṣe, ìdààmú ti dé bá ṣe bíríkìlà, ó wá ń wá way out. Èmi lọ́wọ́ fẹ́ ṣe way out kan, mo ti gbọ́n, àwọn ẹgbẹ́ wọn ti kọ́ mi, àìmọye tó lọ́run pè tá a ti gbà bí. Eventually náà yá di wàhálà náà ni, because ìpè tó bá dájú lórí ẹ, wàá mọ normal thing. Àwọn tó lọ́run pè lẹ́nìí, wọ́n á máa tọrọ oúnjẹ káàkiri. Èèyàn mélòó náà ọmọ ìjọ ẹni mo tọrọ oúnjẹ lọ yín rí? Àtàwọn tán ti lọ gan, kò sí ní tó lè sọ pé mo tọrọ oúnjẹ lọ́hùn pé mo lè bí ń pa mí. Pé bá ń pa mí, ó wọ Ọlọ́run ni. Tó bá dẹ̀ fún mi náà, ó wù ni. Àwọn ẹni ìpè nìyẹn. Bọ̀tí lẹ́nìí, ẹni ìpè àní mo fẹ́ ṣèkórè, adìẹrù a fẹ́ ṣèkórè wa báyìí. Ìkórè wa fẹ́ ṣe November la fẹ́ ṣe, Sunday tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá la fẹ́ ṣe. Bá a ṣe fẹ́ ṣe ń sìn àti bẹ̀rẹ̀ tí mo ti ń ṣèkórè nínú ìjọ yìí, mo máa ń rí bí bùkátà mi ni. Mi ò ń dẹrù ẹnì kankan. Mi ò ní sọ pé ẹja tàǹsì owó fáwọn èèyàn, èmi ò ṣe rí, mi ì dẹ̀ lè ṣe. But a máa announce fún yín pé nítorí kọkùnrin bá lágbára kó ṣe, tó bá wù yín ni. Èmi ń gbádùn kórè, mò ń jèrè kórè, mò ń láyọ̀ nù kórè. Èmi mo pa àwọn èèyàn, èmi mo sọ pé orí mi kún, mo fẹ́ kí ẹ wá bá ń fa. And then à ń ṣèkórè nítorí ọmọ aláìní ni, àwa ẹ̀ ṣèkórè nítorí owó. Àwọn tá a fẹ́ fún lẹ́bùn pé lódìdí ọdún kan o, a fẹ́ tàwọn èèyàn lọ́rẹ. Tó bá wo ti last year tó bá wà níbí, wo bó ṣe lágbára tó. Ìtakùn inú kún, everywhere kún. Àwọn tí ó mú church kún láwọn tó fẹ́ wá tọrọ. Ìgbà tá a rice 37 bags, tá a ha tó tán, tí mo tún gbé 300,000 jáde, tí mo tún wá tó tán. Ah. A dẹ̀ ti sóúnjẹ, a ṣe gbogbo ẹ̀, a ṣe sùn fún ọ̀dánwò, wọ́n ṣàṣàrò dánwò, wọ́n ṣàmọ̀là, gbogbo ẹ̀ náà jẹ tán. Náà bá tún ní àwọn ò ní gbà pé ẹ̀ ṣe bí bàbá yẹn ọ̀sá jáde. Mo yà jókòó ní ọ́fíìsì mo àti gbogbo wọn lọ. Wọ́n ní ṣe bí ní ọgbà kọjá lọ ilé ẹ̀. And then kí ló dé tó fi ní gbàgbẹ́ kọjá? Wọ́n láwọn fẹ́ gba nǹkan. Ìwọ̀n bàtà bá lè ṣe náà láṣẹ. And then tọdún yìí a máa plan rẹ̀ dáadáa tí ò ní sí wọ̀tọ̀wọ́tọ̀ ńbẹ̀. Ọdún tó lọ à plan rẹ̀ because àmọ̀pá gbàlejò tó bẹ́ẹ̀. And then àwọn kan tó ti wá ní ọdún tó lọ yẹn, ó yẹ kán bọ́ nú ogun gbèsè, kán bọ́ nú ogun títọrọ, àwọn náà tó ń bọ̀ lọ́dún yìí. Níta àdẹ̀ sọ fọ́njọ́ yẹn ni pé bẹ́ẹ̀ ṣe wáyìí, ẹ gbàdúrà kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ogun àǹtọ̀rọ̀. Á fún yín ní tẹ̀ ń wá pé ẹ ń fẹ́ràn lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbàdúrà kó tó dọdún tí ń bọ̀ kẹ́ ẹ lè mọ fáwọn èèyàn. Bọ́tí ìkórè ṣe ń tán máa ń gbé ẹrù lórí èèyàn. Èmi ò kì í ṣe, mi ò ń dẹ́ ń pin ọlọ́lá tí mo mọ̀ wá bí kórè. Gbogbo àwọn ọmọ mi tó wà ń lè bò, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, gbogbo wọn pátá, àwọn bàbá àti ìyá wa ń bẹ̀, gbogbo wọn pátá ni mo bá mi dá sí kórè, pàápàá lórí ìtọrẹ àánú. Ìran tí mo gbà ni. And then tí bá ń sọ̀rọ̀, àwọn kan náà ń jẹ́ sọ̀rọ̀. Ìdáhùn àdúrà ó ràn mí lọ́wọ́ púpọ̀. Ìdáhùn àdúrà ló jẹ́ ń débi mo dé, because tọ́lọ́run bá dáhùn àdúrà, wàhálà ni. Ó ní bó bá ń ṣe iṣẹ́, bí èèyàn bá ń ṣe làálàá lásán, tọ́lọ́run bá dáhùn sí, èèyàn kàn ń ṣe lásán ni. Wọ́n tó wí bí ó wá ní Jésù, wọ́n wá fẹ́ jẹun oúnjẹ lọ́kàn. Jésù fún ọ pé ẹsẹ̀ 16, wọn kò nílò, ẹ fún wọn lóúnjẹ. Kò yẹ kán kulẹ̀ ṣẹ̀ jáde. Ẹ fún wọn lóúnjẹ, wọn ò ní lọ. Tá a bá ní kán jáde lọ, wọn ò ní lọ. Tá a bá ní kán lọ, wọn ò ní lọ. Jésù fún wọn pé wọn kò ní lọ, ẹ fún wọn lóúnjẹ. Orí wọn ń gbọ́rọ̀ Jésù, wọ́n ń fẹ́ ṣe ìyanu lọ́dọ̀ Jésù, wọ́n dúró ti Jésù títí ebi ń pa wọ́n. Wọn ò mọ̀ pé ebi ń pa wọ́n, wọn ò sọ pé ebi ń pa wọ́n. Òní ìsìn tí wòlíì bá ti bẹ̀rẹ̀ ṣẹ́, bóyá Ọlọ́run bá pè, yóò ti bẹ̀rẹ̀ sọ́fẹ́ yẹn, ọmọ ìjọ, ẹ máa dá ráìsì jọ o, ẹ máa dẹ́wà jọ o, ẹ máa dá kìnnì kan jọ o. Irú àwọn ìjọ bẹ́ẹ̀ náà, a lè bú wọn o, torí ìjọ aláàánú wọn ì lọ́mọ ìjọ gidi o. Gbogbo ìjọ tó bá ti ń ṣoore, àwọn ọmọ ìjọ bread and butter ni wọ́n ń ní. Ṣe rí tí àwọn tó máa ń dájú wọn yẹn, Tó ń sọ pé owó ọ̀sìn mẹ́wàá lónìí, tó bá sìn mẹ́wàá bí ó ṣe rí fún ọ rèé. Àwọn ọmọ ìjọ máa ń dájú o, wọ́n á dúró déédéé because wọ́n ti fi kọ́ wọn láti bẹ̀rẹ̀. Ó lọ wówó tó fún pásọ̀ tí èyí jẹun by all means ni. Ok, ẹ ńgbà pásọ̀ kan ṣépè nítorí ìdá mẹ́wàá, ṣé pásọ̀ yẹn lọ fẹ́ gba nǹkan lọ rẹ̀? Ó ò ní wá bọ́ fẹ́ gba nǹkan. Now, ìjọ tí wàá máa ń ṣètọrẹ àánú, tí wọ́n ń ràn àwọn èèyàn lọ́wọ́, ibẹ̀ gangan ni wàhálà máa ń pọ̀ sí jù. Wọ́n rí ọfín náà. Ok, ẹni tó fún lóúnjẹ lẹ́yìn tó fún lóúnjẹ mọ́lá, ìjà ni ó dà. Tí ó bá gbé àjà àràbùkà rọ́ wá, tó bá ní ok, irọ́ lélẹ́yìí, agbára mi ò ká o, ìjà lẹ́jọ́jà. Tó bá dé, àwọn èèyàn rò pé ìjọ tí ò sì máa ń wà fún èèyàn, ṣé bí kò sí lọ́ọ̀ tiẹ̀ ni o ò mọ̀ bóyá ẹni tó fẹ́ lọ bá gan, bóyá òun gan ò sí, kò ní lọ́wọ́. Ìgbà míì tó bá pa àwọn aráàlú ìbò, ó bẹ̀rẹ̀ sí pé wọn ẹ ló Nàìjíríà tẹ́ fi mí sí ni tó yẹ pé mọ́tò ṣe wọ̀ lọ́bẹ̀ bá lọ́bẹ̀ bá mọ̀ bó ṣe rí, kò dẹ́rùn, kò dẹ́rùn. Ìdá kan owó wọn, tí wọ́n bá dá owó wọn mẹ́ta, méjì níjọba orílẹ̀-èdè wọn gbà lọ wọn, because wọ́n ti program gbogbo nǹkan wọn tó ń fi gbowó lọ wọn. But ó mọ̀ bẹ́ẹ̀ ni ara rẹ̀ ẹ ìwọ orí ẹ, ìwọ kọ́ ló wí, ìwọ kọ́ ló wí ẹ ṣe bí. And then ìbéèrè ìbẹ̀rẹ̀ so forí tara ti ẹ̀rùn mú no. Jésù wá sọ pé wọn ò ní lọ because wọ́n ń gbọ́. Jésù wá consider pé òótọ́ mọ̀lẹ́bí ń pa wọn. Verse 17, wọ́n sì wí fún un pé àwa kò ní ju ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì níhìn. Ó sì wí pé ẹ mú fún mi wá níhìn yìí. Ó sì pàṣẹ kí ìjọ ènìyàn kí ó jókòó lórí koríko. Ó sì mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì náà, nígbà tí ó gbé ojú rẹ̀ síbo? Sọ́run. Ẹ kọ́ bá a ṣe gbé ojú sọ́run tọrọ nǹkan. Ẹ kọ́ bí a ti gbàdúrà sọ́run tọrọ nǹkan. Ẹ kọ́ bí a ti bẹ̀bẹ̀ tẹ́ gbójú sọ́run. Sọ́run mojú rẹ̀. Ojú burúkú tó fi máa ń wò yàn, tó fi máa ń kó yàn mọ́lẹ̀, ojú burúkú tó fi máa ń mọ́ lù yàn, Ọlọ́run ò ní wò ó. Á fojú kọkọ ẹ̀ mọ́lẹ̀ báyìí, á dẹ̀ ṣẹ́jú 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 ṣẹ́jú, á máa fojú bú ọkọ ẹ̀ báyìí. Irú ojú yẹn kọ́ lọ́lọ́run ó wò ó. Ní ló ṣe ń gbójú sọ́run tọ́run náà ń fi gbọ́. And then ojú yẹn náà ní fi ń ṣèkà, ní fi máa ń rí bí gbogbo tó bá ti lọ, tóbìnrin bá ti wọ pákéjì tó máa ń wọ̀, bóyá ṣòkòtò lọ́wọ́ tàbí gbogbo tó sá lè fi nǹkan rẹ̀, ojú yìí náà ni. Bó ló ṣe gbé sọ́run tí ó wù wá wọn tó ń bí. Jésù gbé ojú rẹ̀ sọ́run because ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀run. Ó sì súre, ó sì bu àkàrà, ó sì bú, ó sì fi àkàrà náà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Kì í sóò ní ńlá, kì í ṣe pọ́kọ́ kò tó ọmọ ẹ̀yìn pamọ́. Àwọn pásítọ̀ tá ń lè ní tí wọn náà kọ́kọ́ pamọ́ ná kan tó rántí ọmọ ìjọ. Tí wọ́n bá ń ṣiṣẹ́ ìbùkún, ó ṣàkíyèsí nígbà mi tàbá níṣẹ́ ìbùkún ní ṣọ́ọ̀ṣì, tàbá níṣẹ́ ìbùkún lórí òkè, ìwọ ṣàkíyèsí pé ẹ̀yìn ńgbà bóyá bá ṣe tí ń tán lèmi ò tó ṣe tèmi, bó sì yóò rí nù. But àwọn pásítọ̀ tàbí olùsọ tàbí wòlíì ta nílé ní tí wọn náà kọ́ mú bẹ́ẹ̀, ó wrong. Tí gbogbo yín bá rọ́nà lọ, ilẹ̀kùn ó sì fẹ́mi náà. Tí ilẹ̀kùn bá sí fún gbogbo yín, yóò sì fẹ́mi náà, because ilẹ̀kùn tó sí fún gbogbo yín ẹ̀ ni yóò sì tèmi. Bọ̀ kì í yáwọn èèyàn wá wọn tó wí bí mi. Ó wá yà wá lẹ́nu. Ó ní ó fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì fi fún ìjọ ènìyàn. Wọn ò lọ kó pamọ́. Àwọn kan ń wọ̀ bíà ni wọ́n. Tó bá rí wọn, tó bá rà alágbe, tó wọn fi mọ́ ọmọ alágbe nù, wọ́n máa ń wà ní church. Tó bá ní pèsè wà lónìí o, èrò ọ̀lọ́ bí omi, wọ́n fẹ́ wá jẹun. Now, wàá wá rí i pé wọ́n mọ̀ gba plate méjì mẹ́ta. Alágbe ni wọ́n, ẹyọ kan ti tó ẹ̀. Ìkórè ní tó ń bọ̀ yìí, ìwọ ló tún kó gbó plate oúnjẹ tó yẹ ká fún àwọn èèyàn jẹ, ó tún kó lọ, ó dẹ̀ dáwó tó ń jẹ òótọ́, ó fowó lẹ̀. Ẹlòmíì á fi one nísìnyí àti ń kígbe kúrò àsùn kẹjọba yìí, oṣù kọkànlá ni o. Ẹlòmíì ò ní rí ₦1. Ohun gangan lọ́dẹ. Ẹ ṣàkíyèsí lówó tẹ bá ti bọ́n pàdé rí, tàbí àwọn tó mọ̀ pé àwọn máa jẹ́ èèyàn lọ́la, wọ́n ń ṣe rànran sí nǹkan kébi ọmọ pa wọ́n, wọn ò ní ṣe rànran. Oúnjẹ yìí ó ní kó gbẹ ẹ àtẹ̀yìnkùnlé náà tún mọ gbégbá bì kan lọ. Ọmọ ìjọ wa ní o, agbẹ́kẹ̀lé la fi bẹ o, oúnjẹ wà ní kárí. Àwọn ọmọ sọ pé kí ló tó ń jọ kárí ntẹ fún ló bẹ káwọn náà yóò tó kó wá pò. Alọ́lọ́mbà mólùsọ ìlérí, ìwọ lọ́lọ́ mú èmi kọ́, ìwọ gan lọ́lọ́ bá jà kò mú ọgán bọ́jà ni. Alọ́lọ́ mú àní mo ti ń wá tipẹ́, àní mo gẹ̀ẹ́tì ẹ̀.
Ṣé mi lọ gẹ́ẹ̀tì àbárẹ owó ọmọ aláìní lọ́nà wàá dá aláìní. Owó tí ọ̀tọ̀ sí ọlọ́ọ̀nà wàá dá aláìní. Àwọn kan oúnjẹ tán jẹ nílé ìwò ògo wọn. Wọ́n ti jẹ ní tí ọ̀yàn jẹ. Àwọn kan tí ọ̀yàn sọ ti sọ òun ń bá wọn jà. Ẹ gbàdúrà lẹ́yìn kẹ́ ẹ bọ́ o. Promise ló kó bá wọn kan. Ó promise. Ìfarawé ló kó bá wọn kan. Ìfarawé. Ẹ kó o tó sọ fọmọkùnrin yẹn pé ìwọ ẹjọ kú, ẹjọ kú ni. Ó ṣe rò lẹ́ẹ̀mejì. Tó bá lóun àwọn oníjọ kú, tó bá fi ọ́ lẹ̀ nǹkan, wàá mọ sáré kiri. Ẹ̀ńtẹ́lì jọ kú ni Jésù, òun ti kú already. Tó bá fẹ́ kú, bẹ́ẹ̀ yóò ní ọ̀sọ̀ pásìkò ẹ̀ yá, ọ̀dẹ̀ lọ́ba. But lẹ́ni àwọn àfẹ́ táwọn èèyàn wọn ọmọ wa ní sìn, àwọn àfẹ́ burúkú ni, àwọn àfẹ́ tó lòdì. Young girl, adẹ̀sùn bàbá ẹ̀ pọ́n fẹ́ lọ sùn lé boyfriend ni o. And then bàbá rẹ̀ ní àti àní ọ̀sọ̀ pọ́n lọ, ọ̀hún ní wá, yà á kọ́ ọgbọ́n ṣe máa ń ṣe. Kí lẹ̀ ń ṣe? Ó ń ranù. Kí ló ń kọ́ mẹ́ ra tablet lọ bó ṣe ń lọ o. And then tablet ní ó rà lọ́yẹ̀ kọ́ bá lóyún kò ní bímọ. Ǹgbọ̀n bá yá, àwọn wà ní ayé ń ṣe, àjẹ́ ní ń ṣe, èmèrè ní ń ṣe, ó ti lọ jẹ èèwọ̀ ògo ẹ̀. Ó ti lọ kó bá rẹ̀. Another thing ni pé àwọn èèyàn wa ní Sẹ̀lẹ̀ gospel, ìjọ gidi ni, ìjọ gidi lóòótọ́, but ìwọ ẹ̀ sọmọ ìjọ gidi. O ti rí wàhálà bẹ̀, ìjọ gidi ni, ìpìlẹ̀ gidi ni, ìpìlẹ̀ tó ṣé ọmọ ìjọ gidi wọn. Wọn ní náà, wọn ní ẹ ó yẹ kí dáadé mọ fáwọn náà lówó oṣù. Ẹdó kí ni mò ń tà? Ìbéèrè ibẹ̀, sẹ́yìn ló yẹ kẹ́ ẹ máa fún mi, àbí mi ló yẹ kí n máa fún yín? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa fún mi. Ìgbà tí wọn àkógun jà ẹ̀ mọ́, tẹ̀ tí wọ́n á ń bínú pé ẹ̀ dáadé ò fún mi lówó, ẹ̀ dáadé ò fún mi. A ti sọ ọdún kẹwàá báyìí tí pè bẹ̀rẹ̀ wà wá wò ó, mo bí Ọlọ́run bí mi dé. Níbi mo dẹ̀ sí lọ jìnnà. N tí ń fèrò pé mo lè fìdí mi kùn kàn tí màá kú láyé mo ti gùn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run bless mi púpọ̀ nípa pé mo rán àwọn èèyàn ta mi lọ́rẹ mọ́tò fún mi ní nǹkan. And then mi ò wá nìkan kó pamọ́. Ó mọ iye mọ́tò tí mo ti tà kí n tó dà báyìí nítorí ìjọ yìí. Mo ti yáwó nítorí ìjọ yìí rí. Mo gba owó eléle nítorí ìjọ yìí. Mo fẹ́ kọ́jọ, mo dẹ̀ ń gbowó eléle. Ìdí nìyẹn tó yẹ pé ńgbà mi tó bá ń bínú sẹ́ni mi, tó ń bínú pé báwo ló ṣe dìde. Ní tí mo risk ò lè risk ẹ̀. Mo ti gba 200, mo fi ń san 40,000 every month. Mo tún gba 100,000 kan bí kan mi náà, mo tún san 20,000 every month. Torí pé mo fẹ́ kọ́ church, mo fẹ́ fìlì bí. Ọlọ́run wà jẹ́ kójú ó tì mí, kò já kásìrì mi ó tú. Èmi tí mò ń yáwó sínú ilé mi ó dùn ni. Sáàmù jẹun tó wà nínú ilé ni, àlè jẹun tó wà. But I risk ẹ̀, ó pàpà já sọpẹ́. But àwọn kan wọn ò lè risk nǹkan kan. Lè gbé yọjà sọpẹ́. Tẹnìkan bá dé gbọ́ Sẹ̀lẹ̀ gospel sí, àwọn anímọ̀ àyẹ̀wò wọn ní Ọlọ́run ṣe, Ọlọ́run dáadáa. Mọ́tò tí mo ti tà nítorí chọ́ọ̀chì, tí mo ti tà ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nítorí chọ́ọ̀chì, yóò tó 6 sí 7 tí mo ti tà. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni pé kójú ọmọ tìjọ ẹ̀, kójú ọmọ ti àwọn èèyàn. Bóyá a fẹ́ ṣèkórè báyìí, mo ti ṣèkórè kan rí tí wọ́n àwọn mọ̀lú wa ka mọ́nu ọ́fíìsì. Ìjọ mo fẹ́ síbì gan ni. Mo ti lọ dá mi kọjá èlùbọ́ tí mo ní. Last but mọ́mì mi send 300,000 sí mi. Èmi ẹ̀ ti fojú kanra kẹ́yìn, ó ti pẹ́. Ó kàn gbọ́nu rédíò ni pé mo ní mo fẹ́ ṣèkórè, ẹ mo fẹ́ sí ṣọ́ọ̀ṣì. Ló bá ní bọ̀dà bọ́ọ̀ wá ní báyìí. Mo ní kò ka kò yọ. Ọba send 300,000. Ah, mo ní tí máa ṣèkórè tán máa fún ọ. Àṣírí ọmọ, àṣírí mọ̀ ń tanra mi ni. Mo kó lórí yẹn, mo wá bẹ̀rẹ̀, mo tún lọ gba àwọn màálù. Ah, nǹkan dọ̀tí. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Mi ò ń kọjá yèmí o. Mo ń rò pé Ọlọ́run tó ṣe léyìí, máa pé gbogbo olówó ní mi ò ṣe ní interest nínú kí n polówó nù kórè mi láyé. Pé ah, máa pọ́n olówó wá síbi àjọyọ̀ pàǹsí church. And then, tó mọ̀ pé mo ti wá lọ dá mi, ó kọ ọjọ́ kẹta lolúwa bá mi sọ̀rọ̀ pé mi ò ní jọ́ olówó yẹn wá. Ó mọ̀ wọn tó fi kọ́ church. Ó mọ̀ wọn, mo mọ̀ bó ṣe ń struggle tó lọ ń kó èpè ojú odò tó fi ń ṣe fílì tó mo gba àwọn block. Wọ́n ń pa ẹnìkan ní Gbadé ní jẹ́jẹ́, ó ti kú báyìí. Mo gba àwọn block lọ́wọ́ ẹ̀, ó pè mí, ó ní sórí ẹ pé sá. Ọjọ́ kẹta ni ọjọ́ tá a jọ dá pé màá fún lówó block ẹ̀. Ó wá ń pè mí látọjọ́, wọ́n á ní à, ọjọ́ kẹta èpè, ó ní sórí ẹ pé sá. Ó ní wo máa ń yí, wo máa ń yí.
Èmi tí mo lọ gbàwé ṣé ń kọjá àyè mi, mo lọ gba àwọn búlọ̀kù foundation church, agé wá bàjẹ́, àwọn tán gé ọba gé dáa, gbogbo ẹ̀ wá bàjẹ́. Mo wá rò pé ah, ó yẹ ń ṣe foundation bó ti wò lé mọ́. Òkè làwọn kan máa ń wò, wọn ò ní wo tójú ẹ̀ rí, tójú rí pọ̀. Àndẹ́ mo ti gbà àwọn búlọ̀kù yẹn, mo sá ń tẹra mọ́. Ṣé o mọ̀ pé ìgbà tá à ń kọjọ yìí, mo sá ń gbàdúrà ní wọlé ọmọdé ojú tì mí. Mo tó stage pé mo fẹ́ kan ṣọ́ọ̀ṣì, gbogbo ẹ̀ dàrú, gbogbo ẹ̀ lọ́jú papọ̀. Ẹ̀yìn ìgbà yẹn, ara àwọn tó ń fún mi lówó pé kí n fi ṣe ṣọ́ọ̀ṣì 100,000, àwọn náà tó ń gbẹ́jọ́ mi kiri ọ̀dọ̀ civil defence àtọ̀dọ̀ EFCC, wọ́n sàn mẹ́jọ mi kiri. Àwọn náà fún mi, omi ò tọrọ lọ́wọ́ o. Mo wá rí páìpù yìí, mo rí páìpù yìí, ó wá kọ àti kàn. Àwọn èèyàn lókè òdo fún mi ṣe yẹ pé mo dá ntágbára mi ò lè ká. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní rojọ́ pé Ọlọ́run mú. Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé yá jí, máa jí. Màá wá kò nulẹ̀ mi, màá wá máa laago gbọ̀ngàn o. Mo laago lẹ́nu ọ̀nà, mo laago lẹ́nu ọ̀nà, mo laago lẹ́nu ọ̀nà, màá là ń pẹpẹ. Mo sì yẹn fún bí ọjọ́ 3. Olúwa ní mo fẹ́ sílẹ̀kùn lọ laago kétí àwọn ọ̀tá rẹ̀ ó di. Èmi ò laago yìí rè, mò ń là kétí ọ̀tá ó di ni. Gbọ̀ngàn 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 gbọ̀ngàn. Kò ju ọjọ́ kẹta, kò ju ọ̀sẹ̀ kejì lọ nílẹ̀kùn sí. Lànà sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kan náà la parí ẹ̀. Ẹ̀ẹ̀kan náà. But káwá àzùn pé mo jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bí ẹ mo jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹ ríra yín bí ẹni pé ẹ̀yin lẹ́ ṣe é. Ẹni bí o bá ti wà, mọ̀ wò pé ẹnìkan ọ̀bọ̀ ṣe. Èmi ò ń dúró dè yàn. Ntọ́lọ́ ń bá mi ṣe, mi ò ń dúró dè yàn o. Irú bá ṣe múra kórè báyìí, ń ti bẹ̀rẹ̀ sí múra ẹ̀ báyìí. Ń bẹ̀rẹ̀ sí múra. And then táwọn ọmọ mi bá sọ pé daddy, ẹ gba 500,000, ẹ gba 200,000 káàkiri àgbáyé, màá mọ̀ bọ́n tó jọ. Máa tọ́jú àwọn tí yà ń jẹ. A máa help wọn, a máa tọ́jú wọn, a máa ràn wọ́n lọ́wọ́. Nítorí pè ní àjọ̀dún kórè nù. Ṣùgbọ́n wọ oúnjẹ náà ló tún máa jí gbé. Wọ́n jẹ́ gbàdúrà àkọ́kọ́ ló ń jẹ ọbọ̀. Àwọn ọmọ ẹ̀yìn òjò oúnjẹ gbé orí ń tá aràn wọn náà ṣe. Àwọn kan náà ń ba ṣẹ́ jẹ́ mọ́ra wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá ní pé ẹ lọ mú ẹ handkerchief wá. Handkerchief wọn tán bá mú wá báyìí, wọ́n lè da pàfúùmù sí, wọ́n ò ní ọ̀dà pàfúùmù sí o. Pàfúùmù ọmọ ọrùn bìnà bẹ́ẹ̀ ni. Pàfúùmù tán lónìí nínú tó máa fi sínú handkerchief tán náà máa fọ ojoojúmọ́. Nta ẹlòmíì nta àrùn ni wọ́n máa ṣe. Ṣùgbọ́n wo tí Bíbélì wí ń bí. Ó fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fi fún ìjọ. Àwọn òróró tán fẹ́ jẹ. Ẹni ìpè kì í di ẹrù ọmọ ìjọ lórí. Ẹni tọ́lọ́ ń pè lọ́yẹ́ kébi ọ̀pá. Lẹ́nìí la ń sọ pé ẹ mú wá kaba ń gbàwẹ̀. Ẹ ti rí wàhálà bẹ̀. Ṣebí pásọ̀ ni wọ́n bọ́ ọmọ ìjọ gbàwẹ̀ tí èdìdì. Bọ̀tí lẹ́nìí wọ́n á ní àá lórí òkè méje fún ọ. Orí òkè méjèèje 50 50,000 méje dẹ̀ ni. Àwọn sàn níbi wọn lógún bá jà. Hallelujah o. Tẹ́ni ẹ bá ti wá pọ̀ wọ́n àmọ́ sáré káàkiri nínú yàrá. Wọ́n á ní ẹ̀yin ọmọ mi, madam, madam. Àwọn ọmọ àmọ́ lọ fi bàbá rẹ́rìn wọn, daddy mi ó ti di jágbà lọ́wọ́ ẹ̀ lẹ́kan. Abẹ́rẹ́ daddy mi. Okay, daddy, what happened? What happened to you? Why you are saying make you no talk? What happened? What happened, daddy? At least mo náà ọmọ méjì kan sọ pé ìbéèrè wọn, á tó mẹ́ta, ìbéèrè wọn lè fọyàn lórí. Wọ́n mọ̀ béèrè ní, bọ̀tẹ̀ mi ò lè ṣe. Torí n fẹ́ gbé nǹkan burúkú dọ́mọ mi. Mi fẹ́ gbìn. Gbogbo tẹ́ ń gbìn sínú wọn yẹn náà ń gẹ̀ẹ́tì irọ́ tẹ́ máa ń fẹ́ pa yẹn, tàbí kẹ́ lọ fẹ́ parọ́, tàbí kẹ́ sọ fẹ́ nìkan sọ pé mi ò sí ní owó nápò, mi ò sí ní. Ẹ bọ́, ẹ lè bọ́. Èmi bá gbèsè millions mo bá wọnú ìpè. Mo sọ Sunday school. Millions. Owó tí mo jẹ́ yóò lé 10 million ni mo bá wọnú ìpè. And then ìyẹn ló kọ́kọ́ ń rú mi lójú pé irú ìpè wo lélẹ̀, ìpè ń gbèsè. Àwọn pípì dẹ̀ ń gbé mi kiri ni, wọ́n fọlọ́pàá gbé mi kiri ni. Ọtí ń bọ̀ Ọlọ́run ló ń dé, kò sẹ́ńtọ́ wá bá mi tí mo fi yanjú owó wọn. And then gbogbo ìgbà tí mò ń gbénu ilé yìí tó mi ń lé mi nú ilé, ṣé o mọ̀ pé bómi ṣe ń lé mi nú ilé tó? Bẹ́ẹ̀ ni mo ń ta mọ́tò nítorí church. Gbogbo mọ́tò táwọn kọ́ fún mi pa, mo ta gbogbo ẹ̀ dànù nítorí church. And then àwọn tá a kún wẹ̀ fún dáwà yìí, àárín wọn mọ̀, but I regret torí èmi increase sí ni, èmi ò lọ ọlẹ̀ sí. And then mo gbàgbọ́ nú Ọlọ́run pé gbogbo ẹni tó bá ti ṣe tán fún tọlọ́run, ọmọ ń jèrè Ọlọ́run. Wá wo tá a risk, tí wọ́n bá lè risk ẹ̀fọ́ lọ́run, ọ̀rọ̀ rẹ̀ náà ò lójú. Àwọn kan ò lè risk nǹkan fọlọ́run.
Wọn ò lè ṣe nítorí wọn ń ṣe tí wọ́n ní. Kí n tó kọ́lé kejì, omi ló lé mi lé àkọ́kọ́. Tómi ọba lé mi ní kọ́lé kejì. Mo wá kọ́lé kejì yẹn, ṣọ́ọ̀ṣì mò ń sùn gbòmí lé mi, mo lóṣù oṣù kan la fi sun ṣọ́ọ̀ṣì. Mo wá kọ́lé kejì yẹn, akódélé yẹn nínú eruku. Ah, tí ààrẹ torí ilé tá a ti kó yìí, ààrẹ ààrẹ lẹ rẹ ni. Àwa pinnu pé ibi àlẹ táìsì. So eruku tí bá ti wá wẹ̀ tán, eruku yẹn ó bá ń gorí bẹ́ẹ̀dì, gbogbo bẹ́ẹ̀sìtì. Àwọn tá a kọ́ ẹ̀rù nulẹ̀ yẹn fún náà lè sọ, because kò sẹ́rù kan nulẹ̀ yẹn tá a mú dé nulẹ̀ bí arẹ́rù sí ni o, torí omi ti ba gbẹrù wa jẹ́ bí. But gbogbo ń tá a lọ rà ń gbà yẹn náà bíi fake ni. Ọmọ mi tó mọ lọ rà sábò, mo ti lọ rà gángbà náà. Sábò ni àga àlòkù tí wọ́n ti dírẹ́sì, wọ́n ti tún kùn ni mo lọ ra, because mo lówó tí mo lè rà, but mo ń ronú church. N tí ń ṣe tí ọ̀hún ṣiṣẹ́ mi ò fi bí òfin máa pa wọ́n tá a fi ní rówó repo. Èmi ò ń ṣe, èmi ò ń ṣe. Máa even nù ilé mi, máa ronú ti church mọ́ tí mo bá fẹ́ ṣe. Ṣé tí n bá ṣe kí ni sí òní àfẹ́ church? Àkóbẹ̀ nu eruku. Ìgbà tí èdègbà àkórè alẹ́ táìsì, ààrẹ àlẹ́rù kankan bẹ́ẹ̀. Lẹ́yìn ìkórè tá a ṣe ńlá sí à, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ ra àga sábò ni mo kọ́kọ́ rà nílé mi rẹ́ǹtì, tí ilé mi rẹ́ǹtì la kó débi. Máa wo, mo ní mo ta mọ́tò bíi 6 sí 7 nítorí church, nítorí iṣẹ́ Olúwa. Síbẹ̀ ní nǹkan tí ẹrú tara tèmi mi ò lérò. Now, lẹ́yìn àṣẹ Ọlọ́run níbi tí mo á lọ, lẹ́yìn ìgbà yẹn tá a kó débi, mi rò pa lóṣù 6 ń bí tá a fi kó lébi. Bọ́tọ̀ bá délé yẹn ń sìn máa ah, ilé dáàdì ń jẹ̀rá àdìrá yìí. Ṣé o rò pé jọ́ bá bẹ́ njẹ́ èèyàn bá bẹ̀rẹ̀ ni máa ń dìde ni? But a fẹ́ bẹ̀rẹ̀ sálẹ̀, òkè láti fẹ́ bẹ̀rẹ̀, èèyàn ò ní pẹ́ ṣubú. Wàhálà tá a ní nìyẹn o. And then mo ń fẹ́ àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yọ́ èèyàn mi káàkiri àgbáyé fún dúró tì yín, because ọ̀tọ̀ ni kán gbà pé bẹ́ẹ̀ bá gbà pé pé ò ní ṣiṣẹ́ fún yín. Wọ́n gbà pé yẹn, pé yẹn sì ń ṣiṣẹ́ fún wọn. Nínú iṣẹ́ tó ń ṣe é fún wọn, ibẹ̀ láti ń dúpẹ́. Ṣó mọ̀ pé àwọn ọlọ́kadà náà kọ́ dìde lórí òkè ìgbà ńkọ́ bí àwọn ọlọ́kadà náà kọ́ dìde. And then tí wọ́n ń ṣe wọ́n náà ìjàmbí ni pé nǹkan kíákíá ni wọ́n ń wá kiri. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ tán báyẹn, tún rí wọn mọ́. Tí ìyanu bá ṣẹlẹ̀, rí wọn mọ́. Ìyá tí mo sọ fún pé ọmọ rẹ̀ rà mọ́tò fún, tí mo ní ìyanu ṣẹlẹ̀, tí wọ́n mọ wá Tuesday, ẹ tún rí mọ́. Ẹ ní rí wọn mọ́. Ni mo ṣe ń sọ fẹ̀yìn ọmọ ìjọ yìí, ẹ gbàdúrà, ẹ mọ̀ mọ́ jẹ́ káwọn ẹ̀tọ́ yẹn bọ́ ta. Ntí dẹ̀ ń ṣe ni pé ẹ ti bìlí pé ṣebí di àgbọ̀n lẹ wà, ìdí àgbọ̀n wo lọ wà? Ṣé àgbọ̀n yẹn sọ wá rí ká? Ó rí ká, ó yóò ká, ó yóò ká. Mo sọ fún mo náà, mo ra mọ́tò fún ìjọ kẹta náà, wá gbé mọ́tò fún, ó dẹ̀ pè mí. But kí ló fẹ́ wá ṣe mí? Torí wọ́n ní network wọn tó ń yí kiri, everybody ní network tẹ ìwọ náà, àmọ́ bí ọmọ lọ wọ́n ṣe bóyá náà jọ́ lọ́mọ lọ àmọ́. And then ẹ ìgbà míì, bó o lẹ́sẹ̀ fi òdo lẹ̀ tẹ́ mọ̀ wá ìṣòdo ká, bọ́lá ń ṣe ń ṣe nìyẹn o. Kò sí nǹkan automatic, wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Tó bá ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, wàá máa kẹ́kọ̀ọ́. Bó o ṣe ń dìde tó ń ṣubú, wàá máa kẹ́kọ̀ọ́. Ń bò kọ́kọ́ dìde tó tún lọ, wàá máa kẹ́kọ̀ọ́. Tó o bá débi ààyè rẹ, àwọn ọ̀rẹ́ ọ̀pọ̀, wàá máa sá fún wọn. Nísìnyí báyìí, èmi ò ń gbèsè jó ní náà, wàá fẹ́ sọ mí di ìjẹ́ wọn mọ̀ ìfáìtì mi. Ta ni ọ lọ sẹ́mi ráàyè ni? Ẹ̀lọ́dàdì, ẹ̀yin ni chairman. Chairman ń jẹ́ onítùmọ̀ ń jẹ gbèsè ká sí mo rí ń gẹ wá béèlì mi. Ẹ má pè mí chairman kankan, mi ò wá. Owó tó yẹ kí n fún ẹ jẹ́ n fi tọ́jú àwọn tẹ́bi ń pa. Ìgbẹ́ bá débẹ̀ ní, "Hello daddy, ẹ adúpẹ́ lọ́wọ́ pé sẹ́lẹ̀ gospel ní àwọn yóò wóye." Àwọn á ní bàbá yẹn nù, bàbá tí wọ́n sì fún mi, wọ́n á ní àmọ̀ pé lè fi 1 million lẹ̀ lórí bàbá náà bá wú orí mi wúwo ọ̀ràn mi nǹkan tí ẹ̀ ní lọ. Mi ní lọ because wọ́n á kó bá àwọn tó yẹ ká tọ́jú, wọ́n á kó bá àwọn tó yẹ ká ràn lọ́wọ́. Tẹ́ rí àánú ṣíṣe kì í tètè yọ o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. Gbogbo ẹ̀ tẹ́ ń wò mí káàkiri àgbáyé, kì í tètè yọ o. Bọ̀ tó bá bẹ̀rẹ̀ sí yọ, á dàbí ẹni pé Ọlọ́run kan gbé òun, ó gbé bùkún sọ́dọ̀ ẹ̀, because ìdánwò gbọ́dọ̀ wà nínú àánú ṣíṣe. Jésù ṣàánú bí ó ní ẹ máa fún wọn ẹ̀wọ̀ ẹ̀sìn ogún, gbogbo wọn sì jẹ́, wọ́n sì yó. Kí ló tí wọ́n wà yó?
Jésù ò lè dọ́ ọ bọ́, kò lè dọ́ ọ bọ́, ó lè bọ́ wá. Ẹ lè ké pè lẹ́nu kó dá ẹ lóhùn, kó dá ẹ lóhùn lọ́nà ìyanu, lọ́nà àánú. Gbogbo ẹni tó bá lòun ọ̀pá ẹ nígbà tí ire yín bá dé, Olúwa ó fi wọ́n ṣòfò dànù. Gbogbo ẹni tí dúró de ọjọ́ àṣeyọrí yín, Olúwa ó fi ṣẹ̀sín gbangba. Ẹ̀sìn gbangba ló dáa jù, tí kọ̀rọ̀ ọmọ ń fọ́ bò, tí iye èèyàn bá ń kà, iye èèyàn tó bá níyà tó ń kà, ẹ kàn sọ nǹkan, á máa fi nǹkan sílẹ̀ báyìí ní ọba dákẹ́. Ṣùgbọ́n jẹ́ ọ bọ́ ta kọ́mọ ẹ̀kú mọ́ pa lágbájá jẹ, èmi mo di lágbájá, èmi ẹ̀sìn yẹn ló dáa jù. Gbogbo àwọn tán ń lépa yín tán lẹ́ẹ̀ni jẹ́yàn tàbí tán ń bínú dìde yín, Olúwa fi wọ́n ṣẹ̀sín gbangba. Gbogbo wọn jẹ wọn yó, wọ́n sì kó àjẹkù tí ó kù jọ. Ta ló sọ fún pọ́lọ́hún lè ṣàánú ẹ̀ kó kù kọ́ sẹ́kù? Jẹ́ ń ṣàṣírí kan fún ẹ. Ara mistake tá a ṣe ń bẹ̀rẹ̀ nù o. Mo ní mi lè ní mọ́tò jẹyọ kan lọ. Tí mọ́tò bá ti pé méjì, màá kàn ta ni. Màá ní àwọn tó bí ń pa ń kọ́. Èyí tí mo máa ń wí nu o, àṣìṣe ni. Tó sì bá bọ ìyànà já, tó bá bá ìwọ nù pè, Ọlọ́run ẹlẹ́dàá bóyá bá ní mọ́tò méjì lọ́mọ bú, ẹ bá ní mọ́tò mẹ́ta, wà ní kọ̀rọ̀ ọjọ́, ọ̀rọ̀ òun náà ń kọjọ. Mọ́tò mẹ́ta lè bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Ó lè bàjẹ́. Màá ní, ilé tí mo gbé, ilé kan tí mo ń gbé náà ni mo ń gbé. Omi dẹ̀ nílé mi bẹ́ẹ̀. Omi ọ̀ wọlé yọ. And then, n tí mò ń wí nù. Because àìmọ̀kan ni, àìmọ̀kan ni. Ó ní àjẹsẹ́, ẹ̀gbọ́n tó wí ni, ó ní wọ́n jẹ́ ọ́ ṣẹ́kù. Ẹni, báwo ló sì jẹ́ Christian tó ní lájẹsẹ́kù? Ẹ gbàdúrà lẹ́nìí, Olúwa ṣe mí náà lólóríire. Fààyè gbè mí náà bí ẹ sọ pé ò sáàyè. Mi nǹkan fẹ́ máa wá sẹ̀lẹ̀ gospel lásán kí nǹkan máa wòran. Èmi náà fẹ́ dà mí pọ̀ pẹ̀lú àwọn olóríire. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun náà, ẹ̀yin náà máa gbàdúrà kọ́ lóun gbé sókè kó yá ẹ lẹ́nu. Gbogbo ogun tó bá lọ rìn àjò, Olúwa bá wí. Wọ́n wo àjẹsẹ́kù tó kù, agbọ̀n mélòó? 12 ó kún. Kí náà ló ṣe? Agbọ̀n 12 kún. Agbọ̀n 12 tó kún, kí ló tó fi kún? Agbọ̀n 12 kún. Gbogbo àwọn tó máa ń dé láago 11, bàbá Oǹdó, ẹ má jẹ́ orí mi o. Aago 11 tó dé ṣọ́ọ̀ṣì. Tó bá fẹ́ rí mi Sunday service, ó ti dé látago 9. Òfin tí mo fi lẹ̀ nu o, ẹ̀yin tẹ́ mọ̀ pé torí bàbá Oǹdó ń tẹ̀ tó bá rọ́mọ ìlú ẹ̀sìn, á change òfin. Òkè ọdún, a ti sọ ọdún 10 kò sí yẹn mọ́. Lẹ́yìn ọdún 10. Hallelujah. Ìwọ tó ń bọ̀ tó fẹ́ wá rí mi ní aago 1 tàbágo, ta ló fẹ́ rí? Síbi torí pé a ti jìyà la ṣe ń fara wálẹ̀ fún. Mo mọ tí mo tó, mo mọ tí mo jù lọ nà. Ṣé o lè dédé lọ ọ̀dọ̀ pásítọ̀ máa ń pariwo rọ́tọ́ máa ń gbá yẹn kọkàn dédé wọ ọbẹ̀ lọ́kọ́ lọ rí wọn. Tán nínú jìbìtì. Ọ ọmọ tó ju ó rí gan kó tó rí wọn. Ó lọ yáwó nápò tó rí wọn. So ìyẹn ò sì mọ́, tó bá tètè dé, mọ́ wulẹ̀ dùn mi. Ọjọ́ Tuesday náà, ẹni tí ò bá ti dé látago ọpẹ́ tó bá ta aago 11, kò sí náà àwọn tí mo fẹ́ rí. Ẹ má jọ fi wàhálà tí ẹ fi yọ mí lẹ́nu. Because ẹ jókòó, ẹjọ́ náà ni gbogbo ẹ̀. Ìwàásù là ń wàásù bẹ́ẹ̀ sì jẹ́ èèyàn báyìí wọn ò ní gbọ́ yẹn. Ẹjọ́ ni o. Ẹjọ́ ni tí ò ní túmọ̀. Ẹ jẹ́ gbàdúrà kọ́ Ọlọ́run ó ṣàánú fún yín. Wọn tó wí bí agbọ̀nmọ́, ó ní agbọ̀n 12 ni ó kù. Àwọn tí ó sì jẹ́ ó tó ìwọ̀n 25 ọkùnrin. Àkàrà mélòó? Àkàrà mélòó? Ẹ̀jẹ̀ wẹ́wẹ́ méjì, àkàrà mélòó? And then ẹ ti rí. Ẹ ti rí báyìí. Àkàrà márùn-ún, ẹja wẹ́wẹ́ méjì. And then ẹ ti rí báyìí. Ń ló bọ́ àwọn 25 ọkùnrin. Láì ka àwọn obìnrin àti ọmọdé. Obìnrin àtọmọ èké ní ọ̀dẹ̀ pọ̀ jù. Torí ẹnìkan bímọ mẹ́fà, ẹnìkan bí méje, ẹnìkan bí mẹ́sàn-án, ẹnìkan bí 10, ẹnìkan bí 15. Hallelujah o. Sọ́lọ́run ò lè dá ọ bọ́. Sọ́lọ́run ò lè dáhùn sọ̀rọ̀ ẹ. Sọ́lọ́run ò lè yanjú ọ̀rọ̀ ẹ. Sọ́lọ́run ò lè tú gbogbo okùn ìṣòro tán fi sí ọ lára. Lójú kan náà, Jésù sì rọ̀ wọ́n, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó rọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀ kí wọ́n kí ó kọjá síwájú lọ sí apá kejì. Mọ̀ wo ẹ mọ̀ nsọdẹ́ mi. Nígbà tí ó sì tú ìjọ èèyàn ká, nígbà tí ó sì tú ìjọ èèyàn ká tán, ó sì gun orí òkè lọ. Kí ló lọ ṣe? Gbogbo ìgbà àwọn kan máa ń fọ́ àwọn wòlíì tó kó mọ́ wòlíì, wọ́n máa ń fún wọn gbẹ. Wọn ò ní táìmù àdúrà fúnra wọn, wọn ò ní táìmù ronú, wọn ò ní táìmù tó ń pray. Wọ́n wà fún wọn gbẹ. Fífún gbẹ tó bá fún mi báyìí, tọmọbìnrin yẹn dójú ọ̀dọ̀ ẹ̀ báyìí, ọmọbìnrin yẹn lẹ́mìí àmọ́ ẹni Jésébélì tàbí Dẹ̀lílà, àwọn yẹn bí wàá bó ṣe yọ ahọ́n ẹ̀ nu, ẹ kàn ní pásítọ̀ yọ ahọ́n, yọ kàn fa ahọ́n sílẹ̀ nu ni, bí ó ṣe mú ahọ́n ẹ̀ mọ́ ẹnu ẹnu ni mọ́mí bàbá máa sọ pé àkí ló mú dáàdì báyìí, dáàdì mọ́ ti ń lọ ń gba kọ́ńtọ́lẹ́ẹ̀tì, ogun ti dé bá dáàdì ni, dáàdì ti ṣe ní ọ̀yẹ́ àní dáàdì mọ́ ti ń sá lọ bí kọ́ ansẹ̀ tí dáàdì mọ́ ti di èèwọ̀ fún wa, ẹ wá bá a bo tó mú dáàdì wọ́n fún gbẹ́ni náà fi kó bá a. Kò sáàyè fún àdúrà, kò sáàyè. Gbogbo tó pọ̀ jáde yẹn gbọ́dọ̀ gbàdúrà kó padà wọlé. Ohun tó ṣe fún nìyẹn. Ẹ wá ohun tó ṣẹlẹ̀ níbí. Jésù wa ní ẹ jẹ́ kí mi lọ gbàdúrà o, n fẹ́ kẹ́ ẹ fún un pẹ́, mo ti lọ sórí kan láti lọ gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, òun nìkan sì wà níbẹ̀. Ta ni ò dẹ́rù bà ọ́? Àwọn ọmọ ọlọ́ọ̀ bẹ̀rù ogun wájú, ogun lẹ́yìn, gbogbo rẹ̀ ó parẹ́ lórúkọ Jésù. Ó nìkan ló wà ní aginjù tó ń gbàdúrà. Ṣùgbọ́n nígbà náà ni ọkọ̀ wà lórí adágún, àwọn ọmọ ẹ̀yìn wọ mọ́tò lọ, Jésù máa lọ bá wọn láì wọ mọ́tò. Àbẹ́ẹ̀rí Jésù. Jésù yàtọ̀ nínú àwọn wòlíì, ó yàtọ̀ nínú àwọn áńgẹ́lì, ó yàtọ̀, ẹ lè fi wẹ́ẹ̀dìkẹ́ni. Ẹ mọ̀ wo wọ́n lọ́kọ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ sí dànù, tí ríru omi sì ń ti ọkọ̀ sẹ́yìn àti sọ́hùn, ó ń tì sí wá sẹ́yìn. Mọ̀ wo bó ṣe ń tì nígbà tí afẹ́fẹ́ sì ṣe ọwọ́ òdì sí wọn. Àwọn wọn la fẹ́ sọ òdì sí? Àwọn ọmọ ẹ̀yìn kì í ṣe Jésù. Gbogbo afẹ́fẹ́ tó sọwọ́ òdì sí ọ yóò dákẹ́ lórúkọ Jésù. Jésù ó àtẹ́ǹdì sáfẹ́fẹ́ yẹn báyìí, yóò dẹ̀ yanjú ẹ̀. Gbogbo ẹ̀yin táfẹ́fẹ́ sọwọ́ òdì sí, mo ní Jésù ó panẹ́ lórúkọ Jésù. Tó bá ní ọmọ lọ, yóò tì ọ́ lẹ́yìn. Kò sí àjẹ́ tàbógun ìdílé, tàbógun ẹ̀mẹ́ẹ̀mọ́, tàbí mèrè tí ó sọ pé kùbí ó gbégbà, òun ló ní ọmọ lọ. Mo títí ń gbàdúrà sọlọ́mọ ẹ̀, mo ní Olúwa sílẹ̀kùn àánú fún mi. Mo gbà ńlá sí à, mo ní sílẹ̀kùn, mo fẹ́ kọ́lé fáwọn èèyàn, mo dẹ̀ kọ́ fún wọn. Mo ní sílẹ̀kùn, mo fẹ́ ralẹ̀ fáwọn èèyàn, mo dẹ̀ ra fún wọn. Mo ní sílẹ̀kùn mi, mo fẹ́ fi mọ́tò tọrẹ. Ọlọ́run dẹ̀ ṣe gbẹ̀nu ọdún. Mo ti ń gbàdúrà nǹkan mi wà ní kíni ní sọ fún ọ, ní sọ kò ní ìdí pò mọ́ nígbà bá tún ṣe ní tòmọ́ sọ fún ọ. And then kí ló fẹ́ bọ́lọ̀ ń sọnù ọdún yìí tí ì ṣe tara ẹ̀ gan? Ọdún yìí ti ń parí lóṣù kẹjọ ti dé, ó lè méèkì ẹ̀, ó lè lálúyọ̀, ó lè gòkè. Jésù ò ní fi ọ́ lẹ́nu ìjì. Òótọ́ ìjì àwọn tí àwọn alágbára orílẹ̀-èdè kó ràn wá, ó ń jà wá, ṣùgbọ́n Ọlọ́run ó jà dànù. Àwọn ààrẹ tẹ́ pé wọ́n mọ̀ sẹ́rí màmá dénú ọ́fíìsì wọn, yẹ̀yẹ́ ni wọ́n fi ń ṣe. Ẹ jẹ́ tẹ̀lé Jésù, ò ní fi ṣe yẹ̀yẹ́. Tó bá ní ẹ mọ́ lọ, yóò dòtí. Tí wàhálà bá wà lójú ọ̀nà, yóò yanjú ẹ̀. Ó ní ẹ tẹ̀lé o. Wọ́n máa fi mu wáìnì nínú lọ́nu. Wọ́n ní ẹ má dán lóhùn, wọ́n ní ẹjọ́ mọ́ rojọ́ wọn, wọ́n ní ẹlẹ́jọ́ ni wọ́n, wọ́n ní ẹjọ́ mọ́ bú wa, nǹkan máa sọnù. Àwọn dẹ̀ ń gbádùn. Wọn mọ̀ pé yà ń já àwọn èèyàn. Tó mọ̀ pé ìyà tí ń já àwọn èèyàn kọjá bẹ́ẹ̀ báyìí. Tó bá rí mẹ́sẹ̀gì mo gbà lánàá lánàá, wọ́n ní owó tí mo ní kán bá ń pín lórí rédíò, àwọn Lálọ́mí àti Kọ́mọláfẹ́ lórí rédíò Ayéfẹ́lẹ́. Ṣé o mọ̀ tán ṣe? Wọn ò wá pín ẹnìkan bó bá dé lẹ̀, owó bá dé yẹn ni wọ́n á pín. Wọ́n wá tó bá di Wednesday, owó bàbá ìkọ́rẹ́ á bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gba account number nù. Èmi ọ̀ka o, ní ma tẹ́lá account number mẹ́ma yá delete ẹ̀. Mi kàn jẹ́ ní wo ti ń ṣe ọ́ tó fi delete ẹ̀. Ẹ ti rí wàhálà bẹ́ẹ̀. Ok, kẹ́nìkan déédéé pè kọ́ dárúkọ ẹ̀ sórí ńgbọ̀jú ń pè mí, mi ì lè pè sórí rédíò kí n tọrọ owó. Àwa náà ti wà ńgbà kan tẹ́nìkan ń ẹnìkan ń nǹkan tí ìyàwó mi sọ pé ìyàwó mi ní àbíká pè ní mo ní wọlé ó pè mí ò pé ó. Ta ni ó pè mí kẹ̀? Nísìnyí nàbà kan bóyá ń sìn nàbà gbé òmí jáde. Professor bẹ́ẹ̀ ní akọ̀lẹ́jọ́ ni òun náà ti tọrọ owó. Irọ́ o, ẹ yára yín sọ́tọ̀. Ẹ̀yin ọmọ sẹ̀lẹ́gọ̀sọ̀ ẹ mọ́ pẹ̀lú rédíò ẹ mọ́ tọrọ owó.
Ẹ mọ̀ sí orúkọ ẹ̀ ń kú mọ́. Ó ti mọ̀ tó bá dárúkọ ẹ 5,000 tó máa ń jẹ ní òní Sunday kó tún lọ jẹ́. O dẹ̀ nídìí ẹ̀ because ó wà lórísun. Ìbéèrè bẹ̀ bó ṣe wà wà lórísun, kí ló dé tí ìwọ ọ̀gbẹ́lẹ̀ kan omi? Aláàánú ni mo ń gbèyàn sókè. Àwọn tí mo mọ̀ ń bẹ̀rẹ̀ ẹ́ ká ní pé àwọn náà gbé mi sókè ní wọn bá fìyà jẹ mí o, torí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ mi ọ̀dájú ni wọ́n, àwọn ọ̀dájú abiyamọ àánú wọn. But Ọlọ́run ò fi àtijẹ́ mi sí wọn lọ́wọ́, kò fi jẹ́ sí wọn lọ́wọ́. Sí àárín ṣọ́ọ̀ṣì, ọwọ́ Jésù ló wà. Tó bá fẹ́ gbà mí nígbà fún ọ, ó kàn tẹ̀tí lójú ọlọ́rọ̀ yìí. Ìwọ lọ bá ń ra bẹ́ẹ̀dì tí mò ń sùn ni. Ẹbí wọn léèrè nínú àwọn tán ti kúrò níbí, ẹ béèrè lọ́wọ́ pé ntọ́ bá yẹ kó ń lọ ra nǹkan bí kò wá tu. Ara tèmi máa ń sinú torí mo mọ̀ pé ẹ̀ńtẹ́jọ bẹ̀rẹ̀ inú wọn ìdùn pẹ́. Tí òtítọ́ bá yé èèyàn gan lọ́kàn yẹn fún máa ń balẹ̀ pé ah, at least ilé àjọ bẹ̀rẹ̀ ni. Irọ́ o, àwọn èèyàn wá lé o. Wọ́n tó ṣẹlẹ̀ bí, wọ́n tó ṣẹlẹ̀ bí. Ẹsẹ̀ kiri ládé. Nígbà tí ó sì di ìsọ́kẹrin òru, ìjì tí ń gbé wọn kiri, ìjì yóò lè pẹ́. Wàhálà tó ní ọ̀bọ̀ ń bẹ̀. Ìṣòro tó ọmọ ẹni ọmọ ọ̀bọ̀ ń bẹ̀. Gbogbo ìjì tí ń jà bàlàbàlà, Ọlọ́run ó ṣẹ́gun ẹ̀. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Aláàánú ni, olóore ni. Wọn tó wí bí ó ní, ó sì ó ní bí wọ́n ó ní Jésù sì tọ̀ wọ́n lọ. Bóò ní Jésù ṣe mọ̀ pé jíǹda? Bóò ló ṣe mọ̀ pé ikú ti fẹ́ pa àwọn ọmọ ẹ̀yìn òun? Bóò ló ṣe mọ̀ pé wọ́n fẹ́ fẹ́ àwọn ọmọ ẹ̀yìn bú òun? Bóò ló ṣe mọ̀ pé ìdààmú ti fẹ́ dé bá ṣẹ̀ránṣẹ́ òun? Ó mọ̀. Ṣé bí wọ́n ní wòlíì rídìí ara ẹ̀ ni? Ṣé bí owó ìyàtẹ̀ mọ́ ń pa kiri nu? Bá ní wòlíì rídìí ara ẹ̀, ẹnìkan sọ nù first note. Ó ní ṣe bó ní wòlíì rídìí ara ẹ̀, ṣe bọ́lọ̀ náà yọ lọ́wọ́ ẹnìkan. Abẹ́ rí ọ̀rọ̀. Ọwọ́ ta lọ́n ti yọ mi? Ọwọ́ ta ni? But torí pé yóò yé wọn, òtítọ́ yé wọn, òkè káwá ní kọ́ ló ń yọ mí. Ẹ́ ṣe bí n kọjá àyè mi lọ́lọ́run ṣe yọ mí. Ká ní pé mo kọjá àyè mi, ìfún tọ́lọ́run bá yọ yín, ẹni yóò rú wàhálà síwájú yín. But oríṣiríṣi làwọn èèyàn máa ń ṣe. Wòlíì mọ́ bó ló ṣe ní rí. Wọn ní wòlíì ó ṣe ní Jésù ti mọ̀ pé nǹkan ti ń san ọmọ ẹ̀yìn wọn. Ó mú àwọn èèyàn rádá, ó wọ àwọn èèyàn sàn, ó ń dá àwọn èèyàn lóhùn, nǹkan wá fẹ́ dé bá kò àní mọ̀, kò ṣe ní mọ̀. Sọ́lọ́mọ farapamọ́ jẹ́ èèyàn yá ni, kì í farapamọ́ jà wọ́n tiẹ̀ yá. Jésù ti rí i. Ẹ mọ̀ tí Jésù ṣe nání, Jésù sì ń lọ, ó ń rìn lórí kíni? Lórí omi. Nítorí pé lómi ayé wájú rẹ̀, Jésù ó mú ọ rìn kọjá. Nítorí pé lógun ayé, ẹ̀tọ́ rẹ̀ ò rí gbà. Èyí tẹ́ wà lóyìnbó, ẹ fẹ́ gbàwé ìgbélú, ẹ fẹ́ gbàwé ọmọ ńlu, ẹ fẹ́ jẹ́yàn, ẹ fẹ́ gbàwé iṣẹ́, ẹ fẹ́ gbogbo ẹ̀ sá lójú papọ̀. Ẹ rí gbà lórúkọ Jésù. Wọ́n tó ṣẹlẹ̀ míì, ẹsẹ̀ 26. Ta ni ọmọ ẹ̀yìn bíi Pétérù tá a lè jọ ṣiṣẹ́ yìí? Tí wọ́n jáfáfá, tí wọ́n máa ń sáré ronú gan, tí wọ́n ní èrò rere, tí wọ́n ní ipa rere, tí wọ́n dẹ̀ ń hùwà rere, tí wọ́n ní ìgbé ayé tó dáa, àwọn dáa, tí wọ́n sì kùnú ṣọ́ọ̀ṣì, tí wọ́n lè gbàrán tí mo gbà ìran àánú. Tó máa ń tí máa ń ṣẹlẹ̀. Àwọn tó máa ń kọ̀ wọ́rin pẹ̀lú mi, tá a bá jọ jáde nínú mọ́tò kan làjọ máa ń dúró sí, mọ́tò kan mo máa ń gbé jáde, inú mọ́tò kan làjọ máa ń dúró sí. Tá a bá wá jáde, tí n bá wá lọ bí mo ti lọ ń ṣàánú, wọ́n wà máa bínú. Sówó yín ni? Kí ló kàn yín gan-an? Ṣé bẹ́ẹ̀ mi mo lówó mi, sówó òjò yín gan-an ni? Kí wàá ló ń bínú sí? A ní kọ́lọ́ wọn darí jìnnà dì, owó tó yẹ kán máa fáwọn, ṣé mò ń fi lówó oṣù yìí? Gbogbo ilẹ̀ wa òkè. Kò sí ṣọ́ọ̀ṣì tí ń sanwó oṣù tó mi lọ́yọ̀ọ́ State. A ti wádìí dáadáa. Tí ń sanwó níbo? Wọ́n máa ń fẹ́ bí pa àwọn èèyàn wọn ni. Pásọ̀ wo lórí tí ó lóun fẹ́ ralẹ̀ fún ọmọ ìjọ? Mo dẹ̀ wá ralẹ̀ yẹn, mi ì ra sínú ilẹ̀ mi. Kì í ṣe inú ilẹ̀ mi mo ti fún wọn. Sọmọ kan pásọ̀ kan wà, wọ́n á kọ́lé fún ọ nínú ilẹ̀ wọn, ò lè gbé lọ, nǹkan rẹ̀ jẹ ni.
Wọ́n á kọ́lé fún ọ níbi ilé wọn. Wọ́n á ní àti kọ́lé fún o, olónílé ẹ̀ toró lónílẹ̀. Wọ́n á ní àánú estate wọn. No, èmi ò ṣe é. Mo ló ń kálukú ọ̀rá ta. So ọjọ́ tó bá ń lọ, àní ní problem. Báwo ló ṣe tẹ̀lé mi lọ bí mo ti lọ rá nǹkan tó mọ̀ bínú? Kí ló kàn ẹ́? Ẹ̀tọ́ tiẹ̀ ń gbà á. Ntẹ́mi yọ máa fi gbádùn kí n máa fi kóyàwó jọ ni mò ń lọ náà ta. Ó pè mí ju kí n kún ọjọ́ bíi kí gbogbo wọn máa bímọ méjì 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 méjì, kí ọmọ mi wá pọ̀ jù nù jọ, kí mo fẹ́ fi hàn sí òwò tí bàbá ṣe tí ò pé, ṣé n lèmi ò tún rọ́ lé irọ́ kì í ṣe inú ayé yìí. Àwọn kan máa bínú wa ní ìmí inú yín náà máa bínú wa ní dáàdi ìjọ ń awolórí rédíò lẹ́yìn. Mo dẹ̀ lọ church wọn, ebi dẹ̀ pa mí débẹ̀. Tó bá yẹ kó sọ pé bí pọ̀ gàrí wà, bẹ́ẹ̀ ni gàrí àti kúlíkúlí. A ṣẹ̀ṣẹ̀ ra kúlíkúlí lé mọ́ ni, bóyá màdàmú dẹ̀ ra àlè mi ọmọ bọ̀tá lè fọ́n ní gàrí àtẹ̀pà. Tó ebi à ń pọ̀ láàárọ̀ yìí, dúró. Hallelujah o. Gàrí àtẹ̀pà wà nínú ilé wa. Máa gbọ́, máa gbọ́, gàrí wà, àtẹ̀pà ó wà. Àdẹ ni gbé ọ, àní fún ọ kó gbé lọ lé. Ibi ló ti mú ẹ lérí ṣúgà. Ẹ máa gbọ́, ẹ ń tẹ́bi ń pa ìwá ṣúgà. Hallelujah o. Ẹ ń tẹ́bi ń pa ìwá ṣúgà, omi kànga náà lẹ́ẹ̀pan tẹ́ fi mú. Hallelujah o. Ẹ máa wọ̀n sí o, ọ lè máa dúró lẹ́yìn ètò sí o. Ẹ má dúró pé ẹ fẹ́ gba gàrí o. Because olówó ni yín, sọ pé olówó ni mí. Ó sì rí bẹ́ẹ̀ ni. Ẹ̀sìn náà fi mí ṣe ń jẹ́jẹ́ tí mo kú mẹ́. Wọ jẹ́jẹ́ lọ kó ní òun béèrè bàbá Samuel tọ́lọ́pàá máa ń gbé. Wọ́n ju ilé tí mo gbé fún ọ. Mo ṣẹ̀sìn lẹ́kọ̀ọ́, mo ṣẹ̀sìn Mọ̀dẹ́kẹ́, mo ṣẹ̀sìn lọ́sọ̀gbọ̀, mo tún ṣẹ̀sìn ní sọ́mọ̀ pé mo lọ ń ṣe àgbàgùn ọ̀kadà ní Togo. Togo. Mo tún gun ọ̀kadà àgbàgùn Mọ̀dẹ́kẹ́. But mo nírètí pé yóò dára. Mo nírètí, ìwọ náà nírètí bẹ́ẹ̀, tiẹ̀ náà máa dayọ̀. Àyájọ́ ọdún 10 là ń rántí báyìí. Ìgbà tí ó bá kógun ọdún báyìí, ẹ̀rọ kọ́mpútà mi yóò kàn máa bá àánú ẹ̀rọ fọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Tiẹ̀ náà máa bá a bẹ́ẹ̀. Torí àmì tó ń sin inú òde inú, màmá rẹ̀ bí dáàdì sáà ń darí gbogbo ẹ̀ sọ́dọ̀ wọn, wọ́n ń darí gbogbo ẹ̀ sọ́dọ̀ wọn. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ẹsẹ̀ 26, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì rí tí wọ́n ń rìn lórí òkun, wọ́n rí pé ó ń rìn lórí òkun, wò ó, ẹ̀rù sì bà wọ́n. Wọ́n wí pé ìwìn ni. Kí ló kàn pẹ̀lú pé ìwìn ni? Àbí kémi náà rìn pẹ̀lú ẹ̀? Tó bá rí nìkan tó ní láárí tọ́nà láàfin, ìwọ náà tètè rìn pẹ̀lú ẹ̀ kí tiẹ̀ náà dayọ̀. Mọ́ jowó ẹ̀, mọ́ bínú ẹ̀, mọ́ kàn tiẹ̀ sọ pé ẹ̀ ń ṣe lọ́lọ́ sògùn owó, ẹ̀ ń ṣe lọ́lọ́ gbéṣẹ́, ṣe lọ́lọ́ oríṣiríṣi. Ọlọ́lọ́mọ yìí àwọn tó ti gbá báyìí o, Olúwa ṣàánú o, títí gbá àwọn èèyàn, gbá àwọn èèyàn, èèyàn mélòó lọ́ọ́ gbà tí ó ní mọ́tò 15 million mẹ́ta. Àwò sáwọn yẹn náà yẹ gọ̀ ni. Níbo náà ti yẹ gọ̀? Níbo? Àmì ló fẹ́ gbà. But kò yáwọn èèyàn máa wo tó wá ń wíwì. Ó wá ní ìwín ní, ṣùgbọ́n ẹnìkan ní làákà inú wọn. Kí lorúkọ rẹ̀? Ṣé wọn náà ó lè ṣe bí Pétérù lónìí? Ẹnìkan ní làákàyè, làákàyè rẹ̀ kún wọn tó ṣẹlẹ̀ ń bí. Wọ́n ní wín ní, wọ́n sì fi ìbẹ̀rù kígbe sókè. Ìwín, ìwín. Orí tó bà wọ́n lẹ́rù ni o. Wọn ò rí irú ẹ̀rí kéèyàn máa rìn lórí omi. Ìwọ náà ó rìn lórí omi. Omi ayé tó fẹ́ gbé ọ, ó rìn, ó là kọjá. Ṣùgbọ́n lójú kan náà ni Jésù wí fún wọn pé ẹ tújú ká, èmi ni. Kí ló pe rẹ̀? Ẹ má bẹ̀rù. Bí Pétérù ṣe gbọ́ báyìí lónìí, ẹ bàbá bàbá rẹ léyìí, ha, ọba àwọn ọba léyìí, Ọlọ́run tó lágbára léyìí. Dáàdi Jésù, ẹ jọ̀ọ́, ṣébi náà lè rìn pẹ̀lú yín? Ah, mo láìkí Pétérù, ọmọ gidi ni tó nítara. Ah, oh good. Ohun tó ṣẹlẹ̀, ní tó máa sọ ni pé mo rí ẹ, ṣé omi wá gbé lọ ni? Lẹ́yìn Jésù, ta lórí lẹ́yìn lórí omi? Pétérù nìkan náà tún ni. Máa wá wo, Pétérù sì dá a lóhùn wípé Olúwa, tó yẹ pé wọ́n ni. Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi kí ó máa tọ̀ ọ́ lórí, kí n máa tọ̀ wá lórí omi.
Àti ẹ̀kọ́kọ́ rò ná, ká nípa àárín omi Jésù wà ẹ́, ká nípa àárín omi ni mo fẹ́ máa tọ̀ bọ̀. Ó dẹ̀ ń tọ̀ lọ, ó dẹ̀ ń tọ̀ lọ, ó dẹ̀ ń tọ̀ lọ. Àná bó ṣe ń tọ̀ lọ, àjùlọ láàrin ìyá àtọlọ́run o wàjúlọ. Ẹsẹ̀ 29, ó sì wí pé, wá. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó rìn lórí omi láti tọ̀ Jésù lọ. Jésù bí ó wà jìnnà sí pọ̀, ẹ̀rù wá ń bà á, àjùlọ ni. Ṣùgbọ́n akàntí ẹ̀dùpẹ́ pé ó gbẹ́sẹ̀ lórí omi, kò rí bẹ́ẹ̀, ó dẹ̀ ń tọ̀ lọ, ó ń tọ̀ lọ. Bí ṣe ń tọ̀ lọ ní bẹ̀rù pé ṣé èsì bí ti ń parí ọ̀rọ̀ àmì sí ẹ̀ ń tọ́ lọ bá pè kì í rọrùn o, because ibi ó pè ọ́ sí, ó dàbí inú òkùnkùn tó o mọ bí wọ́n fẹ́ gbégbá ni, kì í rọrùn máa wo. Ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ líle lọ́fẹ́ o, ẹ tún rí ok, Sátánì tó bá ti di pé ó fẹ́ débi ayọ̀ rẹ, ìgbà yẹn ni mo ń gbógun sí ọ. Ẹni ìfẹ́ débi ayọ̀ rẹ̀, Jésù dúró. Dìṣẹ́ afẹ́fẹ́ yìí ló ń dá mọ́tò dúró tí Jésù fi jáde. Ńgbà Pétérù tún dórí omi, afẹ́fẹ́ tó ń fẹ́. Gbogbo ẹni tó sọ ẹ̀dá afẹ́fẹ́ ogun láyè rẹ, Olúwa palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Ẹ̀rù sì bà á, ó sì bẹ̀rẹ̀ sí ń rì, ó kígbe sókè, mo ní bàbá kan tí mo lè fẹjọ́ àwọn ọ̀tá mi sùn. Mo ní Ọlọ́run tí mo lè fẹjọ́ àwọn tó ń yọ mí lẹ́nu sùn. Mo ní bàbá kan tí mo lè sọ ọ̀rọ̀ ogun tí ń jà mí fún. Mo ní bàbá kan tí mo lè gbójú sókè tó gbọ́dọ̀ tí ó gbọ́ mi. Pétérù níní wọn tó wí, ó sì kígbe sókè wípé, Olúwa, gbà mí, gbà mí. Lójú kan náà, Jésù sì nawọ́ rẹ̀. Ẹ ti rí Jésù. Sọ pé, Jésù olólùfẹ́ ni ọ́. Bàbá wa ni, bàbá wa ni, Olúwa wa ni, ó nífẹ̀ẹ́ wa púpọ̀. Ó nawọ́ rẹ̀. Ìjì ò tó bẹ́ẹ̀ níbi Jésù bá wà. Jésù ń gbénú rẹ, ìjì tó ń lé ọ kiri. Irú Jésù wo nu? Sọ jọ pé kí Jésù ò fi okun fún ọ báyìí, kó fagbára fún ọ, kó borí gbogbo ìjì tí ń jọmọ ẹ tí ń jà ọ. Wọn ti wí bí ó nawọ́ rẹ̀, ó sì dì í mú, ó sì wí pé, irú ìgbàgbọ́ kékeré. Ó ní, ó sì wí pé, ìwọ onígbàgbọ́ kékeré, èsè tí ìwọ fi ń ṣe iyèméjì? Bọ́ọ̀mù eke bá débi ẹ̀rù, ẹ̀rù ọba. Kí ni mo ní ọba? Ẹ̀rù ọba. Àjùlọ tó lọ fi jù wá lọ, tí Jésù jù wá lọ pọ̀. Kì í ṣẹgbẹ́ wòlíì. Àwọn wòlíì kan sọ̀rọ̀ àwọn ọ̀dẹ́ Ọlọ́run, wọ́n wà lọ ra ga kẹ̀kẹ́rẹ́ ńlá kan, wọ́n síbẹ̀ lọ́lọ́run jókòó sí ni. Wọ́n wà jókòó, wọn máa fẹ́ dẹ̀ẹ̀mù dẹ̀ẹ̀mù, wọ́n máa ranjú wọn, wọ́n máa ṣakọ. Àwọn wòlíì ẹ wà ẹ wà wọn sọlọ ló pè rẹ báyìí, sọlọ ló pè rẹ ni. Bó tí wọ́n ti Jésù wí, nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ sì dá. Orí afẹ́fẹ́ ọ̀dà tó yẹ mú sórí mọ́ gbàgbé sórókun tí ń jọ fi sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ kí Jésù ọ̀fọ̀ lọ́wọ́, jẹ́ ọmọ ìjà ọ̀bọ̀ fún rẹ̀, ó kú lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan. Òní lọ́dẹ̀ kú lọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù. Afẹ́fẹ́ yẹn ọ̀dà bò tó ti náwó mu, jẹ́ àwọn ọ̀nà mọ́tò jáde káfẹ́fẹ́ ọmọ domi ju omi rú fún rẹ̀, wàhálà tiẹ̀ di. Wẹ́sẹ̀ 33, nígbà náà ni àwọn tí ń bẹ nínú ọkọ̀ wá, wọ́n sì fi orí balẹ̀ fún wípé, lóòótọ́ ọmọ Ọlọ́run ni ìwọ ṣe. Dìde ló kọjá gbàdúrà, sọ pé, Olúwa, wá ṣiṣẹ́ agbára rẹ nú ayé mi. Mo fẹ́ kí tàn rere ó wọnú ayé yín. Iṣẹ́ agbára rẹ wá sínú ayé mi. Iṣẹ́ ìyanu rẹ wá sínú ayé mi. Iṣẹ́ ìyanu rẹ wá, iṣẹ́ agbára rẹ, Olúwa ṣe láyé ọmọ mi àtayé mi. Àdúrà, ẹ gbàdúrà. Olúwa, ṣiṣẹ́ agbára rẹ nú ayé mi. Ṣiṣẹ́ ìyanu rẹ nú ayé mi. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin abiyamọ ọkùnrin lóbìnrin lọ́kùnrin, ẹ gbàdúrà. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà. O nílò iṣẹ́ ìyanu Olúwa. O nílò iṣẹ́ ìyanu Olúwa. Olúwa, ṣiṣẹ́ ìyanu rẹ nú ayé mi. Ṣiṣẹ́ ìyanu rẹ nú ayé mi. Ṣiṣẹ́ agbára rẹ nú ayé mi. Olúwa, ṣiṣẹ́ ìyanu rẹ nú ayé mi o. Iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára, ṣẹ́ láyé mi. Èmi náà fẹ́ rìn lórí ogun tó ń jà mí. Mo fẹ́ bọ́ lórí ogun tó ń jà mí. Mo fẹ́ rìn kọjá. Mo fẹ́ kójú ti àwọn ọ̀tá mi kí n mọ rìn fandafanda níwájú wọn. Olúwa o, Olúwa, fún mi lágbára lórí ogun tó ń jà mí. Ràn mí lọ́wọ́, tì mí lẹ́yìn.
Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi. Yígbà mi padà. Yígbà mi padà sí rere. Yígbà mi padà. Oṣù yìí ní ìpè ìbẹ̀rẹ̀, ní ìpè ìbẹ̀rẹ̀, ní iṣẹ́ ìránṣẹ́ ìbẹ̀rẹ̀. Yígbà mi padà. Lórúkọ Jésù ní a gbàdúrà. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Má ṣe tèmi láṣetì. Jẹ́ kọ́rọ̀ mi ó yanjú láàárọ̀ yìí. Èmi náà fẹ́ lẹ́rìí. Mo àti ẹ̀ fẹ́ tún adùn wò. Èmi náà fẹ́ jẹ adùn. Mo fẹ́ Olúwa, má ṣe tèmi sí. Jẹ́ kọ́rọ̀ mi ó di ẹ̀rí àdúrà. Yanjú ogun tó ń jà mí. Yanjú agbára ogun tó ń yọ mí lẹ́nu, yọ wọ́n lẹ́nu. Gbà mí bó ṣe gba Pétérù. Nígbà tí gbàgbọ́ rẹ̀ mí, ó gbà á. Nígbà tó ṣe èméjì, ó gbà á. Ṣùgbọ́n Pétérù náà gorí omi. Ó rìn lórí omi. Olúwa, ṣàánú mi, jẹ́ n la omi ayé já. Yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú iṣẹ́ mi, ọ̀rọ̀ iṣẹ́ mi. Ọ̀rọ̀ ọmọ rẹ ńkọ́? Ọ̀rọ̀ aya rẹ ńkọ́? Ọ̀rọ̀ ọkọ rẹ ńkọ́? Gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Tó bá rí ọ, Ọlọ́run ó fọ́ olókun. Yóò ràn ọ́ lọ́wọ́. Kò ní ṣe tiẹ̀ tì. Á yanjú ọ̀rọ̀ tiẹ̀ náà lónìí. Ìyanu ó bẹ̀rẹ̀ sí wọ́rí lórúkọ Jésù Olúwa wa. Àwọn tó lọ wá ń lò lórí òkè yìí níbí àti lókè òkun, Olúwa dì wọ́n mú. Á gbàdúrà yẹn gidi, sọ wọ́n di púpọ̀. Àwa tó lọ ń lò, ó lè pè mọ́ rẹ, àmọ̀bọ̀yọ́ lọ ń lò ẹ́ o. Níyìn àti lókè òkun, Olúwa dì wá mú. Di gbogbo wọn mọ́ àdúrà. Ẹ lanu, ẹ gbàdúrà. Gbogbo àwọn tó ló ń lò níyìn àti lókè òkun, Olúwa dì wọ́n mú. Olúwa di gbogbo wa mú o. Fohùn rere wá wa rí. Fohùn rere wá wa kàn. Ìjọ Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel, Olúwa jẹ́ ó máa tẹ̀síwájú. Olúwa sọ wá di púpọ̀ nú ọlá, nú ògo, ní ìbùkún, nú àṣeyọrí. Máa dáhùn àdúrà wa lọ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ bá ń gbé microphone fún bàbá ṣẹbọ kán gbàdúrà.
Jésù Kristi. Michael mímọ́, a ti gba àdúrà bàbá, ọ̀yá máa sáìn rẹ̀. Gbogbo ohun tá a ti wí lọ́jọ́ tèní, àmì ló máa ń farahàn lẹ́yìn àmì. Lórúkọ Jésù, àmì rere kó farahàn ní ayé wa. Ọ̀sẹ̀ ọdún kẹwàá rè, oṣù ọdún kẹwàá rè, lórúkọ Jésù, jẹ́ ká lẹ́rìí. Kákàjọ àdúrà, kọ́rọ̀ wa kó dayọ̀. A fi jọ̀tá wa lójú. Olúwa fi wá jọ̀tá wa lójú. Ṣàwárí wa nú àdúrà. Jẹ́ àjíjọ ayọ̀, kọ́kàn wa ó balẹ̀, kára ó tù wá, kára ó dẹ̀ wá, ká pẹ́. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti mú, kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.